For what you have done for us.
Fún ohun tí o ti ṣe fún wa.
We thank you, we bless your name for tonight.
A dúpẹ́ lọ́wọ́ rẹ fún àṣálẹ́ àná.
A dúpẹ́ fún ohun tí ó ṣe lónìí.
We thank you for what you are going to do today.
A sì dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé wa.
We thank you for what you are going to do in our life.
Ọba tó pọ̀ nípa ti agbára.
God that is mighty in mighty power, in mighty power.
Ìwọ la fẹ́ rí ní àṣálẹ́ yìí o.
You are the one we want to see this night.
Olúwa nawọ́ agbára ńlá.
God, show your power.
Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀.
God, show your healing power.
Olúwa fara rẹ̀ hàn.
God, show yourself.
Ìwọ ẹ̀mí mímọ́ oníṣẹ́.
You, the Holy Spirit, we are inviting you.
Ó yá, gba iṣẹ́ rẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Now take control of everything.
Bẹ́ẹ̀ kò ṣiṣẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
I want you to do your work right now.
Bẹ́ẹ̀ kò bá gbogbo ọkàn pàdé.
I want you to meet every soul.
Bẹ́ẹ̀ kò bá ayé wa pàdé.
I want you to meet our life.
A fẹ́ kí àdúrà yìí kó ní àmì nínú ayé wa.
We want this prayer to have sign in our life, to have sign of deliverance, to have signs of deliverance,
Kó ní àmì ìtúsílẹ̀. Kó ní àmì ìdáláre. Kó ní àmì ìṣẹ́gun.
to have sign of conqueror.
Olúwa fara rẹ̀ hàn.
God, show yourself.
Olúwa sọra rẹ̀ di mímọ̀.
God, make yourself known.
Olúwa fara rẹ̀ hàn.
God, show yourself.
Olúwa sọra rẹ̀ di mímọ̀.
God, make yourself known.
A ó sì yìn ọ́ lógo.
We will praise you.
A ó sì gbé ọ ga.
We will praise you.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọmọ Ọlọ́run,
Children of God, I want you to start thanking the Lord for the good things He has done in our life.
mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore tó ṣe inú ayé rẹ sẹ́. Abániṣe òde ọ̀run ńlá.
The God that can do all things.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ò mọ̀ ṣe o.
I want you to thank this God that Jesus, I thank you.
Ọlọ́run mi ò mọ̀ ṣe.
My God, I thank you.
Mo fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá.
I want you to thank Him for the grace, the grace you have received, the grace from God, the grace of being alive, the grace of being alive that is your life.
Oore ọ̀fẹ́ tó rí gbà sẹ́. Oore ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ ìwàláàyè. Oore ọ̀fẹ́ ìwàláàyè tó wà nínú ayé rẹ lónìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Jésù mi ò mọ̀ ṣe o.
Jesus, I thank you.
Jésù mi ò mọ̀ ṣe o.
My Jesus, I thank you.
Jésù mi ò mọ̀ ṣe o.
My Jesus, I thank you.
Jésù mi ò mọ̀ ṣe o.
My Jesus, I thank you.
Jésù mi ò mọ̀ ṣe o.
My Jesus, I thank you.
Jésù, mo yìn ọ́.
My Jesus, I praise you.
Jésù, mo gbé ọ ga.
My Jesus, I exalt you.
Olúwa mọ̀ ṣeun fún iṣẹ́ agbára rẹ.
My Lord, I exalt you for the powerful work.
Olúwa mọ̀ ṣeun
My Jesus, I thank you for this month that you make me to start.
fún oṣù yìí èyí tó mú mi bẹ̀rẹ̀. Ọba tó mú ọ bẹ̀rẹ̀ oṣù tuntun.
God who makes you to start this new month.
Ọba tó jẹ́ kó parí ẹ̀ sóṣù tó kọjá.
God who has not made you to end it last year, last month.
Ọba tí ò jẹ́ kó parí ẹ̀ lóṣù tó kọjá.
God who has not made you to end it last month and give you the grace for this month.
Èyí tó fún ọ láǹfààní oṣù yìí. Mo mọ̀ pé yóò tún fún ọ láǹfààní sí.
I know He's going to give you the grace for this new month.
Àǹfààní láti tẹ̀síwájú.
The grace to continue.
Àǹfààní láti ṣe rere.
The opportunity to do good.
Láti ṣe rere ní gbogbo ọ̀nà.
The opportunity to good in always.
Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn.
Thank this God, thank Him for this grace.
Dúpẹ́ fún àánú yẹn.
Thank this for this mercy.
Jésù ò ṣe o.
Jesus, I thank you.
Ẹni mọ Ísírẹ́lì ò ṣe.
God of Israel, I thank you.
Ọba tó pọ̀ nípa tagbára ò ṣe.
God who is mighty in power.
Ọlọ́run, mo yìn ọ́.
God, I thank you.
Ọlọ́run, mo gbé ọ ga.
My God, I exalt you.
Ìwọ ló ṣe yìí.
You are the one that have done this.
Ìwọ ló ṣe yìí.
You are the one that have done this.
Ìwọ ló ṣe yìí.
You are the one that have done this.
Ìwọ ló ṣe yìí.
You are the one that have done this.
Mo fọpẹ́ fún ọ sẹ́.
I give you praise.
Mo fi ìyìn fún ọ.
I give you praise.
Mo fi ọpẹ́ fún ọ.
I give you praise.
Mo fi ìyìn fún ọ.
I give you praise.
Olúwa gbọ́ ọpẹ́.
God takes my thanksgiving.
Olúwa gbọ́ ọpẹ́.
God takes my thanksgiving.
Olúwa gbọ́ ọpẹ́.
God takes my thanksgiving.
Olúwa gba ìyìn.
God takes my praise.
Gbọ́ ọpẹ́, bàbá.
Takes our thanksgiving.
Gbọ́ ọpẹ́.
Takes our thanksgiving.
Gbọ́ ọpẹ́.
Takes our thanksgiving.
Ó gbọ́ ọpẹ́.
Take our thanksgiving.
Olúwa gbà yìn.
Take our praise.
Gbọ́ ọpẹ́.
Receive our praise.
Gbà yìn, bàbá.
Receive our thanksgiving.
Gbọ́ ọpẹ́.
Receive our praise.
Gbà yìn.
Receive our praise.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Thank this God.
Thank Jesus.
Thank this Jesus.
Mo fẹ́ kó o gbé ga.
I want you to exalt this Jesus.
Mo fẹ́ kó o yìn ín.
I want you to praise this Jesus.
Mo fẹ́ kó o gbé ga.
I want you to exalt this Jesus.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
He is worthy of our praise.
Ohun tó ṣe lọ́pọ̀ ó pọ̀ lọ́pọ̀.
What he has done is mighty.
Ohun tó ṣe inú ayé ó pọ̀ lọ́pọ̀.
What he has done in our life is plenty.
Ohun tó ṣe inú ayé mi ó pọ̀ lọ́pọ̀.
What he has done in our life is mighty.
Ohun tó ṣe inú ayé ọmọ rẹ ó pọ̀ lọ́pọ̀.
What he has done in the life of your child is mighty.
Ohun tó ṣe inú ilé rẹ ó pọ̀ lọ́pọ̀.
What he has done in your house is mighty.
Ó yá, fi ọpẹ́ fún.
Now thank this God.
Ẹ jẹ́ kó gba ògo ìyìn.
Now let him take all the praise.
Jẹ́ kí gbogbo ògo jẹ́ tiẹ̀.
Let all praise belongs to him.
Jẹ́ kí gbogbo ọlá jẹ́ ti Ọlọ́run yìí.
Let all honor belongs to him.
Ó tó bẹ́ẹ̀.
He is worthy.
Jésù ṣe o.
Jesus, I thank you.
Jésù ṣe o.
Jesus, I thank you.
Onífẹ̀ẹ́ jùlọ ó mà ṣe.
The one who loves me most, I thank you.
Onífẹ̀ẹ́ jùlọ ó mà ṣe.
The one who loves me most, I thank you.
Ọlọ́run mi ó mà ṣe o.
My God, I thank you.
Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó wà ṣe inú ayé mi lónìí.
My God, I thank you for what you are going to do in our life today.
Ó wà dójú ti ọ̀tá.
For you will put enemy to shame.
Ó dojú ti ọ̀tá.
You will put enemy to shame.
Ó fún mi ní ayọ̀ ìgbàlà náà.
You will give me that grace of that joy of salvation.
Ó fún mi ní orúkọ tuntun lónìí.
You will give me that new name.
Ó fún mi ní orúkọ tuntun lónìí.
You will give me that new name.
Ó fún mi ní orúkọ tuntun lónìí.
You give me that new name today.
Ayé mi ó gborúkọ tuntun.
My life will receive new name.
Ayé mi ó gborúkọ tuntun.
My life will receive new name.
Ayé mi ó gborúkọ tuntun.
My life will receive new name.
Ayé àwọn ọmọ mi ó gborúkọ tuntun.
The life of my children will receive new name.
Ìran mi ó gborúkọ tuntun.
My generation will receive new name.
Ayé mi ó gborúkọ tuntun.
My life will receive new name.
Ọlọ́run gbé ọ Jésù yìí ga.
The children of God praise this Jesus.
Ọmọ Ọlọ́run gbé Jésù yìí ga.
Children of God praise this Jesus.
Jésù gbé Jésù yìí ga.
Children of God praise this Jesus.
Mo fẹ́ kó yin Ọlọ́run yìí.
Praise this Jesus.
Abániṣe òde ọ̀run ó ṣe o.
One who can do everything.
Abániṣe òde ọ̀run ó ṣe o.
God who can do everything.
Alágbára ńlá ó ṣe o.
The most powerful God, thank you.
Ẹ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Start thanking this God.
Olùgbàlà ó máa ṣeun, Jésù ṣeun.
It's our Savior, we thank you, Jesus.
Jésù máa ṣeun, Olúwa máa ṣeun, Ọlọ́run á yìn ọ́.
Blessed be the name, God of gods.
Ọlọ́run á yìn ọ́ fún oore ọ̀fẹ́. Ọlọ́run á gbé ọ̀gá, Ọlọ́run á gbé ọ̀gá, yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ.
Our God indeed. Our God indeed.
Jésù máa ṣeun. Father, we thank you.
Our God indeed.
A gbé ọ̀gá, a gbé ọ̀gá, Jésù á yìn ọ́, á yìn ọ́, á yìn ọ́, á yìn ọ́, á yìn ọ́.
Our God indeed. Our God indeed.
Olùgbàlà ó ṣeun, ọba ńlá ó máa ṣeun.
Our God indeed. Blessed be thy name.
Ọba tó pa tó pọ̀ nípa tagbára ó ṣeun.
Thank you, Lord. Thank you, Jesus.
We thank you this hour. We thank you for the love of you.
Thank you, Lord.
We thank you, Lord, for the blessing of you in our life.
Thank you, Lord. Thank you, Lord.
We thank you, Lord, for what you are doing.
Thank you, Lord.
We thank you, Lord, for what you have prepared to give to us.
Thank you, Lord. Thank you, Lord.
We thank you, Lord, that you have said it, those that seek you shall surely find you.
Thank you, Jesus.
As we seek that your face today, we will surely find you. We will surely see you.
Thank you, Lord. Thank you, Lord.
In the name of Jesus, Lord, we thank you.
Thank you, Lord. Thank you, Lord.
Glory be to your name, O God.
Thank you, Lord.
Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á gbé ọ ga.
We exalt you. We exalt you.
Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó dájú, oore ọ̀fẹ́ tó pọ̀ bí iyanrìn.
Thou exalted. Thou Be thou exalted.
Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé o.
Be thou exalted.
Olùgbàlà ó ṣé o.
Be thou
Somebody give that praise to him. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Olùgbàlà ó máa ṣe o.
Our Savior, thank you.
Olùgbàlà ó ṣé o.
Our Savior, we thank you.
Olùgbàlà ó ṣé o.
Jesus, we thank you.
Jésù ṣé o. Jésù ṣé o.
Jesus, we thank you.
Ní orúkọ Jésù ṣé o.
Jesus, we thank you.
Jésù ṣé o.
Jesus, we thank you.
Jésù ṣé o. Jésù ṣé o.
Jesus, we thank you.
Jésù ṣé o.
Jesus, we thank you. Jesus, we thank you.
Jésù ṣé o.
Jesus, we thank you.
Jésù ṣé o.
Jesus, we thank you.
Olùgbàlà ó ṣé o.
Jesus, thank you.
Olùgbàlà ó ṣé o.
Jesus, thank you.
Ẹni máa Ísírẹ́lì ó ṣé.
The only one of Israel.
Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣé.
Thank you, Jesus.
Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣé.
Thank you, Jesus.
Alágbára gíga ó ṣé.
Thank you, Jesus.
Bàbá ó mà ṣe o.
Thank you, Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Thank you, Jesus. Amen.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ ká lọ pẹ̀lú rẹ̀ pẹ̀lú ọpẹ́.
I want to thank to go into the presence with thanksgiving.
Mo fẹ́ ká yìn ín tọkàntọkàn.
I want you to praise Him from your heart.
Kábíyèsí, kábíyèsí rẹ. Kábíyèsí, kábíyèsí rẹ. Bàbá. Kábíyèsí rẹ, ọba àwọn. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà.
Kábíyèsí, kábíyèsí rẹ̀ bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ̀ ọba àwọn ọba.
Kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àwọn. Óyá, óyá.
Kábíyèsí, kábíyèsí rẹ̀ bàbá àgbà.
Kábíyèsí rẹ, bàbá àgbà.
Kábíyèsí, kábíyèsí rẹ̀ ọba
Kábíyèsí rẹ, bàbá àwọn ọba. Alágbára ńlá bàbá mi o. Àtìró Ọlọ́run tó lè ṣe gbogbo láyé. Kábíyèsí ńlá o. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba sẹ́. Kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Alágbára ńlá Olódùmarè. Ọba ńlá tó lè ṣohun gbogbo. Kábíyèsí. Bàbá, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Ó yá, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Bàbá, ọpẹ́ mi tọ́ sí ọ. Lórí ọmọ, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Kábíyèsí olùṣe Olódùmarè ńlá. Abániṣe òde ọ̀run, bàbá mímọ́. Ìwọ ló lọ́pẹ́, ìwọ ló ní gbogbo ògo jẹ́ ti Olódùmarè ńlá. Abániṣe òde ọ̀run, bàbá mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Ó yá, ọpẹ́ mi tọ́ sí ọ. Bàbá, ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọpẹ́ mi, ọpẹ́ mi tọ́ sí ọ. Ó yá, kábíyèsí ọba gbogbo ayé, Olódùmarè bàbá, bàbá ẹ ṣé gan. Ó yá, ó yá, ó yá, ó ọba gbogbo ayé, Olódùmarè bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba
gbogbo ayé.
Bàbá wa, bàbá ẹ ṣé gan. Alágbára gíga o, ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Kábíyèsí
Ọba gbogbo ayé.
Bàbá ẹ ṣé gan. Kábíyèsí
Ọba gbogbo ayé.
Alágbára gíga o, ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Bóyá Jehovah Elohim, Jehovah Adonai, Jehovah Elohim, Jehovah, Jehovah, Jehovah Elohim. Óyá óyá, Jehovah Adonai, oh Jehovah Elohim, Jehovah Adonai, Jehovah Elohim, Jehovah Adonai, Jehovah Elohim, Jehovah Adonai, Jehovah, Jehovah Elohim, Baba, Jehovah Adonai, Jehovah, Jehovah Elohim, Olódùmarè, Jehovah Adonai, Mi o. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank this Jesus.
Ọlọ́run ìyanu mà ṣeun o.
God of wonders, I thank you.
Jésù ṣé o.
Jesus, I thank you.
Lift your voice and just thank him.
Gbé ohùn rẹ sókè kí o sì máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Jésù. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe o.
Thank this Jesus.
Thank him.
Yìn.
Father, we thank you, Lord Jesus.
Jésù.
Ọlọ́run a yìn ọ́.
God, we exalt you.
Father, we lift our voice to you.
Bàbá, gbé ohùn ọpẹ́ wa sókè.
Olúwa, gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ sẹ́.
God, I will exalt you for your wondrous work.
Ọlọ́run, a gbé ọ ga sẹ́.
God, we thank you.
Ọlọ́run, a yìn ọ́.
God, we exalt you.
Jésù ṣé o.
Jesus, I thank you.
Jésù ṣé o.
Jesus, I thank you.
Thank you, Holy Spirit.
Ẹ̀mí mímọ́, ṣé o.
Father, we thank you, Lord Jesus.
Bàbá, ẹ ṣé o.
Ta ló dàbí? Ta ló dàbí lọ́rùn wa o? Ta ló dàbí? Ta ló dàbí ẹlẹ́dàá mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múlẹ̀ rí ṣẹ? Ta ló dàbí? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí ẹlẹ́dàá o? Ọlọ́run gbogbo ayé ló ṣèlérí tó múlẹ̀ rí ṣẹ. Ta ló dàbí? Ta ló dàbí?
Ta ló dàbí Ọlọ́run?
Lift your voice. Ta ló dàbí?
Ta ló dàbí Ọlọ́run wa?
Ọlọ́run mi o. Ta ló dàbí? Ọlọ́run gbogbo ayé ló ṣèlérí tó múlẹ̀ rí ṣẹ. Ta ló dàbí o?
Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa?
Kábíyèsí ńlá, ta ló dàbí? Ta ló dàbí ẹlẹ́dàá mi? Ta ló dàbí? Ọlọ́run gbogbo ayé ló ṣèlérí tó múlẹ̀ rí ṣẹ. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run.
Lift up your voice and praise the Lord.
Bẹ̀rẹ̀ sí yìn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Start praising Him right now.
Olúwa mà ṣeun o.
Lord, thank you.
Olúwa ṣeun o.
Lord, thank you.
Alágbára ó ṣeun.
Powerful God, I thank you.
Alágbára ó ṣeun.
Powerful God, I thank you.
Alágbára ó ṣeun.
Powerful God, I thank you.
Jésù, mo yìn ọ́.
Jesus, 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 I thank you.
Jésù, mo gbé ọ ga.
Jesus, I thank you.
Olúwa ṣeun.
God, I thank you.
Jésù ṣeun.
Jesus, I thank you for your grace.
Fórí ọ̀fẹ́. Jésù ṣeun.
Jesus, I thank you for the mercy.
Fún àánú agbára rẹ. Jésù ṣeun.
Jesus, I thank you for your touch.
Fún ìfọwọ́kàn agbára rẹ. Fọwọ́ tó fọwọ́ kàn mí lónìí.
For the touch you are going to touch me today.
Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Thank you, Jesus.
Olùgbàlà ló máa ṣe o. Jésù máa ṣe Olúwa máa ṣe Olúwa máa ṣe.
Thank God like this, Father.
Ọba tó pọ̀ nípa tagbára lọ́wọ́ ó ṣe, Olúwa ṣe. Olùgbàlà ló máa ṣe, Olùgbàlà ló máa ṣe, Olùgbàlà ló máa ṣe. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ. I thank you, God. Mo yìn ọ́, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. Ní orúkọ Jésù, Father, we thank you, Lord. Agbé ọ̀gá, agbé ọ̀gá fún iṣẹ́ agbára tó ṣe inú ayé wa lónìí. Agbẹ́ fún iṣẹ́ ìwòsàn àti iṣẹ́ ìtúsílẹ̀ ìwọ Ọlọ́run. Agbé ọ̀gá fún iṣẹ́ ìdáǹdè ìwọ Jésù Kristi. Olùgbàlà ló máa ṣe fún iṣẹ́ rẹ lónìí o. Jésù máa ṣe fún iṣẹ́ ìtúsílẹ̀ agbára rẹ. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Lord, agbé ọ̀gá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn ní orúkọ Jésù ẹni máa Ísírẹ́lì o ṣeun fún iṣẹ́ ọ̀rọ̀ rẹ nú ayé mi lónìí. Máa ká bá gádà bá ṣe kété lẹ́bọ̀. Àwọn Ọlọ́run, gbé Jésù ga fún ayé rẹ sẹ́. Gbé Jésù ga fún ayé ọmọ rẹ. Gbé Jésù ga sẹ́. Gbẹ́ kó yin bàbá yìí.
Fún iṣẹ́ rẹ̀ nú ayé rẹ ni, fún iṣẹ́ rẹ̀ nú ayé ọmọ rẹ gbogbo. Lord, give thanks to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun fún iṣẹ́ rẹ̀ nú ayé mi. For what you are doing láti mú mi la oṣù kó kọjá já, láti mú mi rí oṣù yìí. The grace that sufficient for me to see the last month to this moment. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yá, gbé Jésù ga fún iṣẹ́ agbára èyí tí ó ṣe inú ayé rẹ lónìí. Olùgbàlà ó ṣe, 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 Olùgbàlà ó ṣe. Ẹni tó pọ̀ ní pàtàgbà, Olúwa ṣe fún iṣẹ́ agbára rẹ̀. Olúwa ṣe fún iṣẹ́ ògo rẹ̀. Olúwa ṣe fún iṣẹ́ ẹwà rẹ̀. Olúwa ṣe ní orúkọ Jésù fún iṣẹ́ ìtúsílẹ̀ rẹ̀. Ó yá yá, ọmọ Ọlọ́run, gbé Jésù ga. Ó yá, gbéga, gbéga, gbéga. Thank him, thank him. Ó yá, gbé Jésù yìí ga, gbé Jésù ga sẹ́, gbéga fún iṣẹ́ àṣeyọrí. Olùgbàlà ló máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bẹ́ẹ̀ kó tún gbóhùn ẹ sókè pé Olúwa, mo ti dé o.
You to exalt, to lift up your voice once more that God, I'm here.
Olúwa, bá ayé mi pàdé.
God, meet my life.
Olúwa, bá ayé mi pàdé.
Meet my life.
Olúwa, bá mi pàdé.
Meet me.
Ìwọ ni mo fẹ́ rí inú ayé mi lónìí.
You are the one I want to see in my life today.
Wọ́n fẹ́ kó dáwọ́ agbára lé mi lórí lónìí.
You are the one that wants to touch me powerfully today.
Wọ́n fẹ́ kó mú ìlérí rẹ ṣẹ nínú ayé mi.
You are the one that want to make your promise to come to fulfillment in my life.
Olúwa, mo tọ̀ wá, fara rẹ hàn mí.
God, I have come unto you. Make yourself known unto me.
Olúwa, mo tọ̀ wá, fara rẹ hàn mí.
You are the one I have come to look for. Father, show yourself to me.
Ẹni máa Ísírẹ́lì, sọ̀rọ̀ rẹ di mímọ̀.
Father, reveal yourself.
Ẹni máa Ísírẹ́lì, sọ̀rọ̀ rẹ di mímọ̀.
The Holy One of Israel, reveal yourself.
Ẹni máa Ísírẹ́lì, sọ̀rọ̀ rẹ di mímọ̀.
The Holy One of Israel, reveal yourself.
Ẹni máa Ísírẹ́lì, sọ̀rọ̀ rẹ di mímọ̀.
The Holy One of Israel, reveal yourself.
Nínú ayé mi lónìí.
In my life today.
Nínú ayé ọmọ mi lónìí.
In the life of my child today.
Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀.
God, make yourself known today.
Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀.
Make yourself known today.
Ó yá, sọ́dà dùà.
Turn that to prayer.
Orúkọ Jésù kàpàkàpà rosototo kẹlẹ́bọ̀. Ó yá, ó yá, gbàdúà kí Ọlọ́run kó sọ̀rọ̀ rẹ di mímọ̀. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀ nínú ayé mi lónìí. Ní orúkọ Jésù, Father, manifest yourself. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀ nínú ayé mi lónìí, nínú ayé ọmọ mi. Ó yá, sọ̀rọ̀ rẹ di mímọ̀. Mo fẹ́ rí ọ, bàbá. Ìwọ mo fẹ́ rí. Ìkàbàgàbà ṣèkìtìlẹ́bọ̀. I want to manifest yourself in the name of Jesus. Sọ̀rọ̀ rẹ di mímọ̀ lọ́wọ́lọ́wọ́. Ó yá, pe orúkọ Jésù dáadáa. Màkàbí awosade lábẹ́rú sọtọ́ ẹ̀ mayagada. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà ayé wọn. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀. Manifest yourself ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, sọ̀rọ̀ rẹ di mímọ̀ lónìí ní orúkọ Jésù. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀. Father, manifest yourself ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí.
Amen. Call the Jesus right now.
Tó bá jẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, Olúwa, rántí Calvary o.
If it is my sin that will make me not to see you today. Father, remember Calvary, where you shed your blood for me.
Ibi tó ti tẹ̀jẹ̀ ẹlẹ̀ fún mi. Ẹ̀jẹ̀ Jésù, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
The blood of Jesus, forgive me my sin.
Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
I know I'm a sinner.
Ó yá, dáríjì mí.
Lord, forgive me.
Dáríjì mí.
Lord, forgive me.
Ó yá, fàánú gbà mí.
Lord, receive me with your mercy.
Dáríjì mí.
Lord, forgive me.
Forí ọ̀fẹ́ gbà mí.
Receive me with your grace.
Arákùnrin yẹn, olè apá ọ̀tún yẹn,
That man, that man at the right hand, he has been stolen for years.
ó ti jalè títí ayé ẹ̀. Gbogbo ayé wọ́n ti condemn ẹ̀.
He has been condemned.
Wọ́n ti ní ká lọ pa ni.
He is already condemned.
Ibo ló wọn ó ń kú lọ́wọ́lọ́wọ́ ló kù.
He's already at the point of death.
Ló kọ̀ fọgbà ṣàánú fún mi.
And he says, "Father, have mercy on me."
Pé àánú sì dájú fún.
And mercy was sure for Let's call the name of Jesus.
Ká pe orúkọ Jésù. Wọ́n tó bá ṣàánú olè apá ọ̀tún yẹn,
If you could have mercy on that man, my life also have you.
ayé mi náà fẹ́ àánú ọwọ́ lọ́rùn. Àánú ta ayé mi wá.
Father, let your mercy come unto me.
Àánú Ọlọ́run wá ayé mi rí.
Let your mercy come unto me.
Àánú Ọlọ́run já ayé mi gbà.
Let your mercy come unto me.
Ó yá, jẹ́ n rí àánú.
Let me receive your mercy.
Gbogbo ohun tí olùfisùn ń lò,
Everything that my accuser is using, that is using over my life, to make my progress to stop, that will make you to speak unto my life.
tó ń lò lórí ayé mi, láti fẹ́ dá ire mi dúró, tí ò ní jẹ́ kó fọhùn sí mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
The blood of Jesus speak on it.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
The blood of Jesus clean it.
Ẹ̀jẹ̀ Jésù parẹ́.
The blood of Jesus wipe it away.
Ó yá, dìde nítorí ọ̀rọ̀ mi.
Can you stand on Turn that to prayer.
Ọmọ Ọlọ́run, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Kabakabakaba. Ask the Lord to forgive you. Ekabero sandayaba mayokeperu sẹtẹrẹa. Ó yá, pé orúkọ Jésù. Gbogbo ohun tí olùfisùn lò láti dá mi lẹ́kùn, láti dá mi lẹ́jọ́, ní orúkọ Jésù, èyí tó sọ pé ó ti fún ọ̀rọ̀ mi, Ìtọ́pọ̀tì fún ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Makaba katakata. Lè sọ́ńdọ̀ bẹ́kẹ̀rẹ̀bà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ parẹ́ ohun tí olùfisùn lò láti jẹ mí níyà ní orúkọ Jésù, láti ṣe mí lọ́ṣẹ̀. Ọmọ náà lánàá kó gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù, dáríjì. Ó yá, dáríjì. Ó yá, dáríjì. Ó yá, dáríjì. Ó yá, dáríjì. Gbàdúrà, dáríjì. Ẹ tó pọ̀ ní pátágbà, mo fẹ́ ìdáríjì rẹ̀. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, ní orúkọ Jésù. Ó yá, fi ẹ̀jẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ọmọ yẹn, mo fẹ́ kó o ṣe àkíní ẹlẹ́kan.
I want you to share this program.
Bàbá, mo wá pàdé rẹ. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túṣe, ó yá, mo wá pàdé rẹ. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túṣe. Olódùmarè ńlá o. Mo dé. Ìwọ ni mo fẹ́ rí lórí ayé mi o. Ìwọ ni mo fẹ́ rí lórí ayé àwọn ọmọ mi sẹ́ o. Ẹ̀gàn ò dá láyé, Olódùmarè bàbá mi. Ìyà ò yá ayé mi, bàbá. Òṣì ò yá ayé mi, mo tọ̀ wá, bàbá mi sẹ́. Á wà pàdé rẹ. Bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi tún ṣiṣẹ́. Ó wà pàdé rẹ. Alágbára o. Bàbá, mo dé o. Olódùmarè ńlá o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi tún ṣe. Alágbára, ṣàánú o. Alágbára, forí ọ̀fẹ́ gbà mí. Jẹ́ kí ayé àwọn èèyàn kó ní ìyanjú sẹ́. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ nílé ayé rẹ o. Kọ́lọ́run kó dìde, bàbá mi. Mo wá pàdé rẹ. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi tutù. Mo wá pàdé rẹ. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi túṣe. Lórí ayé mi, bàbá. Ó yá, gbàdúrà. Lórí ayé ọmọ mi, bàbá. Lórí ayé àwọn èèyàn yìí. Olódùmarè, dìde o. Ẹ̀mí máa sọ̀kalẹ̀ wá lọ́wọ́lọ́wọ́. Ó yá, wá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ o. Ó yá, tú gbogbo ìdè pátápátá. Ayé rẹ kó bá Jésù pàdé. Iṣẹ́ rẹ kó bá Jésù pàdé. Ayé ọmọ rẹ kó bá Jésù pàdé. Ogun èèyàn kó ṣẹ́ nínú ayé rẹ sẹ́ o. Bàbá, bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá óyá, mo wá pàdé rẹ. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi ṣe. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o, bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Óyá óyá, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, Ti fẹ̀jẹ̀ Jésù ráyè mi o. A ti fẹ̀jẹ̀ Jésù ráyè ọmọ mi. Ìyanu kó bẹ̀rẹ̀ nú ayé rẹ ni mo wí o. O gbúdọ̀ tún mọ Jésù káyé ẹ̀ kó tún wà nú ìyà. Ayé rẹ kó rí ohun rere láyé. Ayé rẹ kó gba ògo ńlá. Ohun rere kó bẹ̀rẹ̀ nú ayé rẹ mo wí. Something great begin your life. Ohun ọ̀tun kó bẹ̀rẹ̀ nínú iṣẹ́ rẹ.
May new thing begin in your life.
Ohun ọ̀tun kó bẹ̀rẹ̀ nínú ilé rẹ, bàbá mi máa.
May new thing begin in your house.
Ayé rẹ kó gba àtúnṣe o.
May your life be restoration.
Ìyà ò yẹ mí. Ẹ̀gàn ò yẹ mí o, mo sáré tọ̀ Jésù wá o, bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà ó yá ó yá. Ìyà ò yẹ mí láyé. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. A ti pè mí ní àtúnbí.
I have been redeemed.
A ti pè mí ní àtúnbí.
I have been redeemed.
Jésù ti fẹ̀jẹ̀ rẹ̀ rà mí o.
Jesus has redeemed me with his blood.
Jésù ti fẹ̀jẹ̀ rẹ̀ nítorí tèmi sá.
Jesus has given me his blood
Kí n má bàa mòṣì.
so that I will not know poverty.
Ó lọ sórí igi àgbélébùú.
He went on the top of Calvary.
Ó kú nítorí ayé mi o.
He died because of my life.
Gbogbo agbára tí ń ṣiṣẹ́ kíṣẹ́
Every power that is working against me
lórí ayé mi o, ó yá dasán.
Become void.
Lórí ayé ọmọ mi kó dòfo.
In the life of my children, become void.
Mo ní Jésù.
I said Jesus.
Ó yá, ìyà ò yẹ mí o. Ẹ̀gàn ò yẹ mí o, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o. Bàbá ṣe láṣẹ pé o. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé o ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o. Lórí ayé mi o. Bàbá ṣe láṣẹ pé o. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé, lift up voice. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o. Bàbá ṣe láṣẹ pé Jehovah. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ nílé mi. Bàbá ṣe láṣẹ pé o. Bàbá o. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. You have started your work. Complete it. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ nínú ayé mi. Bàbá ṣe láṣẹ pé o. Ìwọ ló dá mi.
You are the one that created me.
Ìwọ ló dá mi.
You are the one that created me.
Iṣẹ́ ọwọ́ rẹ ni mí mo jẹ́.
I am the work of your hand.
Iṣẹ́ ọwọ́ rẹ ni mo jẹ́, bàbá.
I am the work of your hand, Father.
Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíákíá. Ó yá, Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ kíákíá. Ọlọ́run ò kọ̀yà mọ́ ọ.
God has not written poverty against you.
Ọlọ́run ò kòṣì mọ́ ọ láyé.
God has not written suffering against you.
Ọlọ́run ò dá ọ mọ́ ìyà láyé o.
God has not created you with suffering.
Gbogbo agbára ìyà kó parẹ́.
Every power of suffering may be destroyed.
Lórúkọ
In the name of Jesus.
Jésù. Gbogbo ọwọ́ ẹ̀gàn kó kúrò nínú ayé rẹ.
Every power of ridicule
Ó yá fò lọ, ó yá lọ́wọ́lọ́wọ́.
Now just go away.
Ó yá wọlẹ̀ sẹ́ o.
Now begin
Olúwa fà mí yọ kíá kíá sẹ́. Olúwa ó dá mi mọ́ ìbànújẹ́. Olúwa ó dá mi mọ́ ìbànújẹ́. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíákíá. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo ohun tó wà ní ayé mi tí ò ṣe tiẹ̀.
Everything there in my life that is not of your of, is not your own.
Ohun tó wà ní ayé mi tí ò ṣe tiẹ̀.
Everything that is in my life that is not your own.
Ó yá, ẹ jáde lórúkọ Jésù.
Now move out of my life.
Ó yá, ẹ pòórá lórúkọ Jésù.
Disappear in the name of Jesus.
Ẹ pòórá ní orúkọ Jésù.
Disappear in the name of Jesus.
Ohun tó ń bẹ nú ayé mi tó ń ṣe ti Ọlọ́run.
Everything that is in my life that is not I want you to open your mouth and pray.
Bẹ́ẹ̀ kó lanu kó gbàdúrà. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́.
Tell this Jesus right now.
Ẹ lè jáde.
Jesus, send it away.
Ó yá, jáde.
Send it away.
Jáde.
Send it away.
Jáde.
Send it away.
Jáde.
Move out.
Jáde.
Move out.
Jáde.
Move out.
Lift your voice and begin to pray. Orúkọ Jésù. Makabakabarusete. Ní keteliba orúkọ. Whatever thing that is not of God in my life. Ó yá, jáde, jáde, jáde. Ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Lambero sandobekusata. Whatever thing that is not of God in my life that have occupy my dreams. Ikabero sondobekotayaba. Ó yá, máa lé jáde. Let them come out in Jesus' name. Failure, disappointment, in the name of Jesus. Come out in the name of Jesus. Ó yá, jáde. Gbogbo tó ti gbalẹ̀ mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo tó ti gbà yìí nínú ayé mi, in the name of Jesus. Come out. Whatever that occupy. Èyí tí ò jẹ́ kí àṣeyọrí ráyè. Igabagaba. Igabagaba. Rímbèrò sondoa. Come out in Jesus' name. Lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀gàn yẹn kó jáde o. Ẹ̀gàn yẹn kó jáde o. That reproach kó jáde. Ó yá, jáde. Ó yá, jáde ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ làpẹ̀rọ́sàtẹ̀ rabatikẹtẹ. Ọwọ́kọ́wọ́ jáde. Ọwọ́kọ́wọ́ jáde. Every evil one come out ní orúkọ Jésù. Gbogbo ohunkóhun jáde. Every negative voice jáde. Lèpẹ̀rúsẹ̀ tẹ̀tẹ̀. Ó yá, gbàdúrà. Làpẹ̀rúsàtẹ̀yà yàkàbẹ̀rọ̀sẹ̀tẹ̀. Ó yá, ó yá, ó yá. In Jesus' name we pray.
Amen.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo agbára tó fẹ́ kí ọjọ́ lọ mọ́ mi lọ́wọ́.
Every power that wants to waste my time.
Agbára bẹ́ẹ̀ fi listen last we no when ìgbà wo la bẹ̀rẹ̀ last ọdún yìí?
When did we start this year?
Náà ẹ wo bí tá a wà báyìí.
Now look at where we are now.
Oṣù keje rèé.
We are in the seventh month now.
And kó tó mọ ọdún yìí àti lọ.
And before we know, this life is already gone.
Me as me advice man worry, ma do the next year now.
Some people will say, "Ẹ jẹ́ ká dúró di next year."
Some people will advise you, wọ́n á gbà ẹ́ nímọ̀ràn.
Some people will advise you to wait till next year.
Má gbà o.
Do not accept.
Ohun tó wà wà lọ́wọ́ Ọlọ́run.
What you are looking for it belongs to God.
Ẹni tọ́lọ́run sọ fún pé ohun tó wà kò sí lọ́wọ́ òun, kò jẹ́ kí n gbọ́.
Whoever sees that God, what he is looking for does not belong to God, let me hear for.
Ẹni tó sọ pé ohun tó ń wá kò sí lọ́wọ́ Ọlọ́run, kò jẹ́ kí n gbọ́.
Anyone that says whatever is looking for is not in the hands of God, can that person tell me?
Ohun tó wà, ọwọ́ Ọlọ́run ló wà.
Whatever you are looking for is in the hand of God.
Tó ló sọ pé òun ni Ọlọ́run gbogbo ẹran ara o.
Because he's God, is God of all flesh.
Ó ní kò sóhun tó ṣòro fún mi láti ṣe.
Is there, there's nothing impossible for me.
Dà pé ìwé ìgbélùú tí mò ń wá.
That means that paper I'm looking for,
Àṣeyọrí lẹ́nu lórí ayé àwọn ọmọ.
that success over my children,
Ohun tó dàbí pé agbára òkú ti gbàkóso pátá.
Thing that looks as if the evil spirit have taken control completely.
Agbára Ọlọ́run ń bẹ ń bẹ.
There is this power of God.
Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí.
There is this power in the hand of God.
Èyí tó lè gbé ogun náà mì.
We can swallow that.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo agbára tó fẹ́ fi àkókò ayé mi ṣòfò.
Every power that wants to waste my life.
Gbogbo agbára tó fẹ́ fi àkókò ayé mi ṣòfò.
Every power that wants to waste my life.
Gbogbo agbára tó ń fi àkókò ayé mi tayò.
Every power that is my life.
Èlé ọdún yìí to wait, wait next month.
That waste the next
Olúwa, sọná sí agbára náà.
Father, put fire into that problem.
Olúwa, sọná sí agbára náà.
Father, put fire into that problem.
Olúwa, sọná sí agbára náà.
Father, burn that problem.
Olúwa, sọná sí agbára náà.
Burn that problem.
Èmi ọmọ fẹ́ bọ́ o.
My children, I want to be,
Èmi ọmọ mi mo fẹ́ bọ́.
Me, A child, I want to be free.
Ìní kàbẹ́rù ṣáìdà. Èmi ọmọ fẹ́ bọ́.
I want to be free.
Mo fẹ́ jáde lọ́wọ́ ogun yìí.
I want to move out of this problem.
Mo fẹ́ kó ogun yìí kó lana.
I want this problem to I want to
Mo fẹ́ jáde lọ́wọ́ ìdè yìí. Ó yá, sọ́dàdúà orúkọ Jésù. Gàbàgóbẹ̀rù sàkébà. Ó yá, pé orúkọ Jésù dára. Gbogbo agbára tó ń fi àkókò mi ṣòfò. Every power that want to waste time, to waste your time.
Every power that want to delay the progress, every power that want to waste your time, ètò ẹ fi àkókò ayé rẹ ṣòfò ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń fi àkókò ayé ọmọ rẹ ṣòfò, mẹtẹkẹ bẹrù sototolikaba maye ketelebo mali peru sotoyabo maye katalabakaba le peru sota. Gbogbo agbára tó fẹ́ fi àkókò ayé mi ṣòfò ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, ní peru sotoyabo, ó yá, gbogbo agbára náà lè peru sototolikabo maye ketelebo, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, agbára náà kó dasán, agbára náà kó dasán, agbára náà kó dasán, agbára náà kó dasán, agbára náà kó dasán. Ask the Lord, the Lord should put that power to shame. Ikabakabaraba. Ó yá, gbàdúrà. Gbogbo agbára ajayé ẹni lólè ní orúkọ Jésù. Power that is robbing me of God's glory, power that is robbing me of God's benefit, power that is robbing me of God's fulfilment. Ó yá, agbára náà lánàá o, lánàá, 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 lánàá. Destroy that power, destroy that power, destroy that power, destroy that power, that power that is enslaving my life. Gbogbo agbára tó ń fi ayé mi ṣẹrú ní orúkọ Jésù. Gbogbo agbára tó dó sójú ọ̀nà ìṣerere mi, every power that stand in my way, ètò dó sọ̀nà àṣeyọrí mi, Olúwa tì í dànù, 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 Olúwa tì í dànù. Ó yá, ó yá, ó yá, ó yá. Makabagaba masototote makaperu sotoyaba mẹsìkẹtẹlẹbọ. Orúkọ Jésù, agbára náà tì í dànù. Ó yá, yá, gbàdúrà, agbára náà kó wọlẹ̀. Somebody pray. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo fẹ́ kó o porúkọ Jésù dáadáa.
I want you to call the name of Jesus very well.
Ìwọ tó ti share kíní ẹ̀ share.
You that have not shared that thing, may you share.
It's just one time you share.
You have only shared it one time, share it more.
We follow by day.
You follow by day.
Ọjọ́ a máa ọjọ́ la máa fi ń share.
You share it by day.
We you share by today is the first day, so you share, you call one person in. Ẹnìkan wà á kọ́ pé wọnú àdúrà kó pọ̀ jù. Tó bá ṣe jù bẹ́ẹ̀ lọ déédéé ní orí ọ̀fẹ́ dájú fún ọ. Hallelujah.
Hallelujah.
Jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi ò kó. What am I saying is this, that every wall of Jericho
Gbogbo odi Jẹ́ríkò nínú ayé kí ó wó lulẹ̀.
that it should come down. For those that don't understand
Fún àwọn tí kò gbọ́ èdè
the Yoruba language, That's what I'm saying.
Yorùbá.
Jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi ò.
Every wall of Jericho may fall down.
Odi Jẹ́ríkò.
The wall of Jericho,
Òun ló dó síwájú àwọn ọmọ Ísírẹ́lì
it was the one that disturbed the people of Israel from entering into their glorious life.
tí ò fẹ́ kán wọnú ìṣerere wọn lọ. Ṣùgbọ́n Ọlọ́run bì í wó.
But God make it fall down.
Ó yá, jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi owó. Ó yá, ó yá, ó yá, owó odi Jẹ́ríkò nínú ayé mi owó lórí ọmọ o. Jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ọ̀nà mi owó yá. Owó bàbá odi Jẹ́ríkò nínú ayé mi owó lórí ọmọ o owó. Ó yá, ó yá, ó yá, owó di àìní owó, odi failure owó, odi ẹ̀gàn, reproach. Ó yá, ó yá, ó yá, owó lórúkọ Jésù owó fall. Every wall like a Jericho, every wall like the wall of Jericho in my life. Ikabaka paliseteya owó lórúkọ Jésù owó nínú oṣù yìí owó nínú àdúrà yìí ni owó. Bàbá, mo bẹ̀bẹ̀, owó lórúkọ Jésù owó. Óyá, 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 lift up all. Alágbára gíga o, ẹ bá ń bi odi yìí o, odi Jẹ́ríkò lé, odi àṣetì iṣẹ́ lórí ayé àwọn ọmọ. Bóyá olùlẹ̀ Olódùmarè, bóyá olùlẹ̀ gbogbo odi àìní nínú ayé rẹ o. Every wall like a wall of Jericho must come down lórúkọ Jésù. Owó nínú ọdún yìí, ai, nínú oṣù yìí, èyí dàyà. Óyá, óyá, óyá o.
Wall of Jericho, every wall of depression, every wall of loneliness, every wall of failure, every wall like the wall of failure in my life, in our life, in the name of Jesus. Ó yá, owó lulẹ̀ pátápátá, gbogbo di, ó yá, ẹ wo, ẹ̀yin áńgẹ́lì, ẹ wo sẹ́, ẹ bá mi wọnú ayé àwọn èèyàn yìí. Ó yá, kó wọlé pátápátá, gbogbo ìtayé máa o. Ó yá, ó yá, ó yá, bàbá, bàbá o, owó odi Jẹ́ríkò nínú ayé mi ò owó. Ó sọ bẹ́ẹ̀, owó odi Jẹ́ríkò nínú ayé mi owó. Ẹ bá mi wo owó. Ó yá, ó yá, odi àìsàn àǹdàyàgà barisata. Ó yá, ẹ bá wa wo odi àìní ni, odi ẹ̀gàn níṣẹ́ o. Ọlọ́run wo, Ọlọ́run wo, ìndàdàdà, Ọlọ́run wo, ah, Ọlọ́run wo, ìndàlẹ́, Ọlọ́run wo, oh, Ọlọ́run wo, Ọlọ́run wo, oníwo, ẹ bá mi wo, ẹ bá mi wo, ẹ bá mi wo, ẹ bá mi wo, bàbá, bóyá ẹ wò sẹ́ o, ó di àìní ni, bóyá wò, bóyá ẹ wò, gbàdúrà, bóyá ẹ wò, bóyá ẹ wò, ó yá, ó yá, lórí ọmọ ní iṣẹ́, lórí iṣẹ́ mi o, gbogbo di àìní. Let that wall come down. Let that wall come down. In the name of Jesus. Ó yá, wọlé sẹ́ o. Lórúkọ Jésù. Ìdá. Ó yá, wọlé sẹ́ o. Lórúkọ Jésù. Gbogbo di àìníṣẹ́. Gbogbo di ẹ̀gànṣẹ́ o. Ó yá, owó owó odi Jẹ́ríkò nínú ayé mi owó. Ó yá, gbàdúrà owó. Ó yá, lónìí ní owó. Òkú dọ̀dọ̀lá. Òkú dọ̀dọ̀lá. Òkú dọ̀dọ̀lá. Ìlà òkú dọ̀dọ̀lá. Gbogbo di àìní o lórí ayé rẹ ni. Let that wall come down. Lórúkọ Jésù. Típìlẹ̀, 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 from the foundation. Ó yá, Ọlọ́run wo dànù. Ọlọ́run bìwó. Ìlà, ó yá, mo fẹ́ bọ́. Ayé àwọn èèyàn fẹ́ jáde. Ó yẹ jáde sáá. Ó yẹ wọ̀rí ọdún rẹ̀ yín lọ. Ẹ kọjá lọ síbẹ̀. Ire rẹ níṣẹ́. Ó yá, gbà, ó yá, gbà, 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 gbà. Owó odi Jẹ́ríkò nínú ayé mi o. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo odi ìdíwọ́ tí ń bẹnu ayé mi o.
Every wall of disturbance in my life.
Gbogbo odi tí ò fẹ́ kí n rí nǹkan kan mú láyé.
Every wall that doesn't want me to do good things in life.
Gbogbo odi tí ò fẹ́ kí n rí ọ̀nà àbáyọ.
Every wall that doesn't want me to have solution in my life.
Gbogbo odi tí ń fìyà jáyé mi tí ò jẹ́ kọjá.
Every power that doesn't want me to go into my soul.
Olúwa, wó odi yìí tìpìlẹ̀ tìpìlẹ̀.
Father, break down those walls in Jesus' name.
Olúwa, wó odi yìí tìpìlẹ̀ tìpìlẹ̀.
Father, break down those walls with their foundation.
Olúwa, wó odi yìí tìpìlẹ̀ tìpìlẹ̀.
Father, break down those walls with their foundation.
Ili pirusa teligaba. Ó yá, sọ́dà dùà.
Turn that to prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù. In the name of Jesus, every wall like a wall of Jericho in my life that is holding me down, that is holding my dream, not to fulfill my dreams. Gbogbo ní tí ò jẹ́ kí n kọjá síbi tó yẹ kí n wà. Ikabakata yegaba. Every wall like a wall of Jericho that don't want Life to move forward, that don't want success for your life. Somebody lift your voice and pray. Let God of heaven pull it down today. Ó yá, wó odi mẹ́ntọ́nbẹ̀rù sọ́tọ̀tọ̀tọ̀ likelebo. Ó yá, gbàdúrà. Ìwọ odi, wó, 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 come down, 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 come down. In the name of Jesus. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Every wall like a wall of Jericho. Ní orúkọ Jésù, ìwọ odi àìní, ìwó lulẹ̀. Màkàbà gàbàgàbà. Màsótótótólekebo. Màyéketelebo. Ó yá, gbàdúrà. Ìwọ odi àìní, wọnú ayé mi, wọnú ayé mi. Ó yá, wọnú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, let that wall come down. The wall have hold you down for so long. Ní orúkọ Jésù, òun odi yẹn ó ti dá ẹ dúró for long time. In the name of Jesus, that wall have hold you down for long time. Ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀nà àdúrà ilé, ẹ bá ń bì wó odi tí ò fẹ́ kí n ṣe rere. Ní orúkọ Jésù, odi tí ò fẹ́ kí n gba ẹ̀tọ́ mi. Ó yá, gbàdúrà. Makabaka palibelesete malabalebelekete mayoko perusototo telebo mayeketetetetelia. Ó yá, gbàdúrà. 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 Pé Jésù lọ́wọ́, gbé Jésù lọ́wọ́. Makaberu sanda matotototola mayeketelebo matotototo dikerebo. Ó yá, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Odi ìtìjú, ní orúkọ Jésù. Daddy, pull it down, pull it down, pull it down. Mantatata mayeketelebo. Oya mashototolikebo. Oya, pull it down. Masutototoli. Oya, gbàdúrà. Iperusototo ẹ mẹyeketelebo kapẹ mẹyeketelebo kapẹ mẹyeketelebo kapẹ. Oya, gbàdúrà ní orúkọ Jésù. Mẹlẹkẹ perusete. Ọmọ náà lanu kó gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
I want to know that it's only God can do this.
Mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run nìkan ló lè ṣe èyí.
There's certain things in your life that you yourself you cannot do.
Àwọn kan wà nínú ayé rẹ tó jẹ́ pé ìwọ fún ara rẹ gan ò lè ṣe.
That's why you have been trying all this while, you have not yet happened.
Torí ẹ̀ ló ṣe ń gbìyànjú látọjọ́ yìí tí ò sì bọ́ sí.
That's why you have been putting the best and nothing happened in your life.
Torí ẹ̀ ló ṣe ń lo gbogbo agbára rẹ ṣùgbọ́n kò sí ohun tó jáde níbẹ̀.
That's why you need God to this hour.
Nítorí èyí ló ṣe nídìí Ọlọ́run ní àkókò yìí.
Don't let what you have been going through.
Má jẹ́ kí ohun tí o ti ń là kọjá
No, let your heart weary.
kó jẹ́ kí ọkàn rẹ kó rẹ̀wẹ̀sì.
Hold on to God until you have the victory.
Dìrọ̀ mọ́ Ọlọ́run títí tí wàá fi ní àṣeyọrí.
As you have that boldness in your heart, ìgboyà, To have this victory, God is going to give to you.
Bí o ṣe ní ìgboyà nínú ọkàn rẹ. Bí o ṣe ní ìgboyà pé wàá ní àṣeyọrí, Ọlọ́run yóò fún ọ.
See, did God love me to hear me?
Wàá ó sọ pé ṣé tòótọ́ Ọlọ́run lè gbọ́ àdúrà mi?
Did God love me to hear me?
Ǹjẹ́ Ọlọ́run nífẹ̀ẹ́ mi láti gbọ́ àdúrà mi?
He want to hear you.
Ó fẹ́ gbọ́ àdúrà rẹ.
He's not a man to lie to you.
Kì í ṣe ènìyàn tí yóò purọ́.
He will stand by his word.
Á dúró ti ọ̀rọ̀ rẹ̀.
Return the word of God back to him.
Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó padà sí
And you will experience the power of God in your life.
Wàá sì rí ìyanu Ọlọ́run nínú ayé rẹ.
Today, I believe tonight that the Lord Jehovah God will visit you.
Mo gbàgbọ́ pé ní àṣálẹ́ yìí wípé Ọlọ́run yóò bá ọ pàdé.
Something great will happen for you.
Ohun tí ó ní agbára yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ.
As you look unto him, he said the eyes were fixed on him and they were not ashamed.
Bí o ṣe ń wojú Ọlọ́run. Ó ní wọ́n wò ó, wọn kò sí
Their eyes were fixed on Jesus and they are not ashamed.
ojú wọn wò ó, wọn kò sì rí ìjákulẹ̀.
Shame will not end your story.
Ìjákulẹ̀ ò ní jẹ́ tìrẹ.
Oh, ìtìjú ò ní gbẹ̀yìn ayé ẹ̀.
Shame will not end your life.
Ah, the shame will not end your story.
Ìtìjú ò ní gbẹ̀yìn ayé rẹ.
The shame will not end your story.
Ìtìjú ò ní gbẹ̀yìn ayé rẹ.
The shame is not going to end your story.
Ìtìjú ò ní gbẹ̀yìn ayé rẹ.
I want to look at it very well.
Mo fẹ́ kó wò ó dáadáa.
Look at Second Corinthians chapter 10.
Jẹ́ ká wo ìwé Kọ́ríńtì.
Look at it very well. First Corinthians, no, Second Corinthians chapter 10. Second Corinthians.
Ìwé Kọ́ríńtì kìíní Orí 10.
Yorùbá Bible. Huh? Oh, okay. Second Corinthians chapter 10, verse 3. And I want you to read. How many of you believe the Bible is the word of God?
Jẹ́ ẹ̀yin mélòó gbàgbọ́ pé ìwé Ọlọ́run ni Bíbélì?
Because if you don't really believe it's the word of God, you don't really get anything out of it.
Torí pé tó bá gbàgbọ́ pé ìwé Ọlọ́run ló ní ìwé, kò sí ohun tó fẹ́ rí nínú rẹ̀.
Because it will not, it's not going to bring anything to you.
Kò ní fún ẹ ní nǹkan kan.
Because you don't really believe it.
Torí pé o gbàgbọ́.
But when you believe in this word, that the word is true,
Ṣùgbọ́n nígbà tó bá gbàgbọ́ wípé ìwé yìí dájú,
it will bring forth life into your life.
Yóò mú ìyè bá ayé rẹ.
And you have the peace of God in you.
Wàá sì ní ìfọ̀kànbalẹ̀.
So how many of you believe the word of God is true? This word is the true word of God.
Èyí mélòó ló gbàgbọ́ pé ìwé Ọlọ́run yìí òótọ́ ni?
And I know that the word of God will fulfill its part in your life.
Mo sì mọ̀ pé Ọlọ́run yóò mú.
So I want to show you certain things that's in that word,
Mo fẹ́ fi nǹkan hàn nínú Bíbélì.
In this word of God.
Nínú Bíbélì.
So Second Corinthians chapter 2, 10.
Ìwé Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 10.
It's the Second Corinthians.
Ẹ̀hẹ́, Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 10.
All right. Okay. Oh, let's look at it.
Ẹ kí á wò.
For thou we walk in the flesh. I thought you wanted
Orí 10.
Okay, Second Corinthians chapter 10. Second Corinthians. Second Corinthians chapter 10.
Chapter 10. 10.
Second.
Ok, ìwé Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀
10. Ẹsẹ̀ kẹta.
Ok.
Yeah. So are you there?
Yeah.
All right. Okay. For though we walk in the flesh,
Nítorí pé bí àwa tilẹ̀ rìn ti ara,
but we do not war after the flesh.
Ṣùgbọ́n àwa kò jagun nípa ti ara.
I mean, you don't fight. O kì í jà. Èèyàn ò kì í jà pé àmọ́ jẹ́ èèyàn máa jà bí èèyàn bí èèyàn.
That means you don't fight because I have flesh, then I will fight with my flesh.
Not because you see somebody.
Not that you see somebody
Pé o fẹ́ bú ẹni yẹn.
that you want to abuse that fellow.
Pé ẹ jẹ́ wọ́n ní pé ẹni báyìí ló wà ń di ọ̀rọ̀ mi.
And you now say it's this person that is causing my problem.
Ẹ jẹ́ kí n lọ bá kí n lálẹ́ ẹ̀.
Let me go and talk against him.
No, that's not.
Kì í ṣe báyẹn.
Though we walk in the flesh,
Ṣùgbọ́n nípa nítorí pé a tilẹ̀ rìn ní ti ara,
though things that happen to you so real,
bí ó tilẹ̀ jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ ó jẹ́ tòótọ́,
you don't have money, it's so physical to you.
O ò ní owó lọ́wọ́, it is ó jẹ́ tòótọ́.
It's a real thing that you have to pay all your bill.
O mọ̀ pé o gbúdọ̀ san gbogbo gbèsè rẹ. Òótọ́ ni.
And the boss is fighting you.
And
The boss is fighting you.
ọ̀gá ń bá ọ jà.
That you know that you are trusting God for the fruit of the womb.
Wípé òun wojú Ọlọ́run fún èso ọmọ.
And you don't have none.
O ò dẹ̀ ní.
And you have been waiting for God all this while.
O dẹ̀ ti ń dúró fún Ọlọ́run.
And you are just believing God for something great in your life.
O dẹ̀ ti ń wojú Ọlọ́run fún ohun tó lágbára nínú ayé rẹ.
Truly, you can see all those things in your life.
Nítòótọ́ o lè rí àwọn ohun yẹn nínú ayé rẹ.
You are experiencing all those things in your life.
Ò ń wo àwọn ohun tó ń òun
Òun rí kíní ẹ̀ ó ń ṣẹlẹ̀ nínú ayé But you don't war after the same manner.
ó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ṣùgbọ́n o ò lè máa jà nípa ti bí ó ṣe ń ṣẹlẹ̀ sí ẹ yẹn.
You can oh lè jà, you can't fight the battle in the same manner.
O ò lè ja ìjà yìí nípa ti ara.
Because if you fight that battle in this manner, you're going to hold your life down.
Torí pé tó o bá ja ìjà yìí nípa ti ara, yóò pa ọ́ lára.
If you see, maybe you are seeing somebody in your dream,
Nítorí ò ń rí ẹnìkan ní ojú àlá rẹ.
you can't go to that person and slap the person. Pé, "Ah, mo rí ẹ lójú àlá mi náà, ìwọ ni mo rí náà."
If you see somebody in your dream, you can't go to the person and say, "I saw you in my dream, you are the one I see."
You can only, if you even though you flare up, it's just for that people will look at you, even though you can't go to the court to it.
O ò lè lọ sí
Ilé ẹjọ́.
Ilé ẹjọ́ fún ọ̀rọ̀ báyìí.
Ẹ pé màmá yìí mo máa rí lójú àlá mi.
There is this woman I see every time in my dream.
Adájọ́ sọ pé ẹ jọ, even though ká adájọ́ yẹn gan kó nìkan tán kó náà wà nù awo.
Even if the judge knows and he is even in secret court,
Kò ó lè mọ ohun tó ń ṣe ọ́.
he may know what the problem is, but he dare not judge that way.
Ṣùgbọ́n kò ní dájọ́ yẹn bẹ́ẹ̀ yẹn o. A ní ẹ gbé arákùnrin jáde.
He said, "Takes away this man.
Ẹ gbé arákùnrin jáde.
Take away this man."
Ẹ nǹkan tó ń sọ kò mọ́gbọ́n wá.
What he's saying is there's no sense in it.
Mo rí lójú àlá mi ni.
I saw her or him in my dream.
Ó ní mo rí tó ń ṣe mí lójú àlá mi.
I saw him call back
Tó bá dẹ̀ ti lójú àlá mi, gbogbo nǹkan máa ń ṣẹlẹ̀ ni.
And whenever I saw it, I see in my dream, everything go upside down.
Kò ṣe Kò ṣe ń gbélé ẹjọ́.
It doesn't work in the court.
So you don't walk, though we walk in the flesh, but we don't war after the flesh.
Bí àwa tilẹ̀ rìn ní ti ara, àwa kò jagun nípa ti ara.
No. Now see how we battle.
Jẹ́ ká wo bí a ṣe ń jà.
In verse 4 of it.
Nínú
Say, for the weapons
nítorí ohun
of our warfare are not carnal.
nítorí ohun ìjà wa kì í ṣe ti ara. Nítorí ohun ìjà wa kì í ṣe ti ara.
But now, because it's not carnal,
Nítorí nígbà tí kì í ṣe ti ara,
But he told us how that weapon is.
Bíbélì wa sọ fún wa bí ohun ìjà tiwantiwa ṣe jẹ́.
But mighty through God to pull down down of the strongholds.
Ṣùgbọ́n òun ní agbára nínú Ọlọ́run láti wó Láti wó ibi gíga palẹ̀.
Pulling down the stronghold.
Láti wó ibi gíga palẹ̀.
Yóò ohun tó lágbá kò ń ṣara tàpé yóò gbé gbogbo òkè ìṣòro ẹ, yóò sọ di pẹ̀tẹ́lẹ̀.
That means he will swallow all the problem.
Gbogbo ìdààmú ẹ á sọ di pẹ̀tẹ́lẹ̀.
He will swallow all the problem.
Mo rò bóyá o gbàgbọ́ ọ̀rọ̀ yẹn sá.
I don't know if you believe that word.
Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí o.
That there is power in this God.
Agbára tí ń ṣẹ́gun, tí ń gbé ogun mì.
There is power that heals and
Agbára tí ń la ogun mọ́lẹ̀ tí ò dìde mọ́ láyé.
power that swallows problem.
Agbára náà yóò fa àrùn ayé ẹ.
Power will surely show up in your life.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Agbára náà ló fa àrùn ayé ọmọ rẹ.
Power will show forth in the life of your Ní orúkọ Jésù.
In the name of Jesus. Look at it very well. He said to cast down,
Láti wó,
to casting down imaginations,
láti wó,
everything that exalts himself against the knowledge of God,
láti wó gbogbo ohun tó gbé ara rẹ̀ ga sí nípa ti Ọlọ́run,
and bringing into captivity
àti láti fi wọ́n sínú ìgbèkùn
of every thought to the obedience of Christ.
gbogbo ohun èrò láti bí ìtẹríba fún láti wá tẹríba fún Kristi.
So that the name of Jesus Christ is powerful.
That means the name of Jesus is powerful.
Orúkọ Jésù ó lágbára. Orúkọ Jésù yìí lágbára. Orúkọ Jésù yìí ní agbára o. Oṣó gbọ́ ó sá o, àjẹ́ gbọ́ ó wọlé lọ. Orúkọ Jésù yìí lágbára. Orúkọ rẹ̀, orúkọ Jésù yìí ní agbára. Bàbá mi o, orúkọ Jésù ní agbára. Oṣó gbọ́ ó sá o, àjẹ́ gbọ́ ó wọlé lọ. Orúkọ Jésù yìí ní agbára. Mo fẹ́ kó wá lórin ìjà ẹ lónìí.
I now want to use that your instrument.
Èmi ò mọ orin ìjà tiẹ̀ o.
I don't know your instrument.
Ṣùgbọ́n ètèmi ní tèmi mọ̀ kí mo ní.
But the one I have is the one I know I have.
Lójú àlá ó ní màá pè jáde.
In the dream, that is what I'm going to call.
Lójú ayé ò ní màá pè jáde.
While I'm walking, that is what I'm going to call.
Orúkọ náà lórúkọ Jésù.
The name is the name of Jesus.
Mo fẹ́ kó lórin iṣẹ́ ẹ lọ́wọ́lọ́wọ́ yìí.
I want you to use that your instrument.
Orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo ogun tó dúró tì mí.
Every power, every problem that stands by me.
Ìkàbàkàbàṣà. Gbogbo ogun tó ń di ìṣeré mi lọ́wọ́.
Every problem that stands on my way.
Ìlàbàkàpàyàbà. Gbogbo ogun tó ń di ayé àwọn ọmọ mi lọ́wọ́.
Every power that stands
Ó yá, ní orúkọ Jésù.
In the name Now be swallowed Be swallowed up.
Ó yá, wọlé. Àmàlà ńlá kó gbàdúrà. Orúkọ Jésù. Ìkàbàkàbàkàbàgà. Liberu sandagaba. Lẹ́mbẹ̀rú sẹ́tẹ́tẹ́tẹ́. Liberu sàtẹ́kẹ́bọ̀. Ìwọ ogun ìdíwọ́. Ìwọ ogun gbèsè. Ogun àṣetì. Ayakata. Mendelebelia. Leberu sẹ́tẹ̀. Ó yá, wọlé. Begin to put that battle down. Begin to put that wall of Jericho down. You must move to your next level. You must move to your place of fulfillment. Ó yẹ kó kọjá lọ sínú rere lónìí. Ní orúkọ Jésù. Ó yẹ kó wọ bí ayọ̀ rẹ lónìí. Somebody lift your voice to pray. Ẹ̀ka gbàdúrà. Sọ fún Ọlọ́run. Àkókò ire mi ti tó. Lè bẹ̀rù sàtàtàtà. Lè bẹ̀rù sẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Yàgàbàgàbàgàbà. Ogun ìdíwọ́ ẹ̀gbìlà. Ìkàbẹ̀rù sàtà. Gbogbo àwọn tí ń fi àjẹmí o. Ní orúkọ Jésù. Ẹ múná lónìí. Ọwọ́ ogun parẹ́. Ọwọ́ ìjà parẹ́. Ah, ogun kì í gbọ́, kì í gbà. Ní orúkọ Jésù. Every war ìkàtàkàtà liberu sẹtẹyà. Somebody pray. Lanu kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ogun ayé ẹni ò gbẹ́rẹ́.
The problem of my life is not a life, it's not a joke.
It's not there to joke with you.
It's not joking with you. Kò bá ẹ ṣeré.
No, it's there to finish.
Ó fẹ́ pa ẹ́ pátápátá ni.
That is, you are the one that is not going to agree.
Ìwọ ló ò ní gbà.
Àìríṣẹ́ lọ́wọ́ lè pa ẹlòmíì.
Joblessness can kill some people.
Àìmọye tó ti kó tó ti pa, tó ti commit suicide.
A lot of people have committed suicide because of joblessness.
Torí pé kò sówó lọ́wọ́ ẹ̀.
Because he doesn't have money.
Ẹlòmíì ti gbé nǹkan jẹ torí kò lọ́kọ.
Some people have swallowed poison just because he doesn't have husband.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì ti ronú kó ti di àìsàn sí lára.
Some people have thought and it has caused a lot of things in their life.
Ogun ayé ẹni ò wá báyìí ní ṣeré o.
The problem of your life is not If you take it with levity, Before you know, it has become something else.
Wọ́n tó bá fọwọ́ yẹpẹrẹ mú. Kó o tó mọ̀, ó ti di nǹkan mọ́ ọ lọ́wọ́. Kó o tó mọ̀, ó ti lé mọ́ ọ lọ́wọ́ o.
Because you know it has become something else.
O ò ní bá ṣeré ni o.
You won't have to play with it because it has not come to play.
Torí òun náà wá ṣeré. Wàá dìde mọ́ ni.
You are going to come against him.
O ò lè dìde mọ́ lórúkọ ara rẹ.
You cannot come against him in your name.
O lè dìde lórúkọ Jésù ni.
You can only come against him in the name of Jesus.
Ó ní orúkọ Olúwa.
He said the name of the Lord.
Ó ní kí gbogbo eékún kó wólẹ̀.
Every knee should bow.
Àní porúkọ Jésù.
You call the name of Jesus.
Gbogbo agbára tó jókòó sórí ìṣeré Olúwa gbàgbá náà jẹ́.
Every power that stands against my progress. Father, destroy those powers.
Ẹ ràn ìdìde mi lọ́wọ́.
Father, aid my progress.
Ó ẹ ràn ìdìde mi lọ́wọ́.
Father, aid my progress.
Ẹ ràn ìdìde mi lọ́wọ́.
Father, aid my progress.
Ẹ ràn ìdìde mi lọ́wọ́.
Father, aid my progress.
Ẹ ràn ìdìde mi lọ́wọ́.
Father, aid my progress.
Ẹ ràn ìdìde mi lọ́wọ́.
Father, aid my progress.
Ó yẹ sọ ńlá náà ayé mi.
Do what you want in my life.
Ìkàbàkàbà, somebody lift your voice and begin to pray. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ ràn ìgbédìde mi lọ́wọ́. Ẹ jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Somebody pray to God. Ní orúkọ Jésù, ẹ ràn ìgbédìde mi lọ́wọ́. Ẹ jẹ́ kí ogun àṣetì wọlẹ̀. Ó yá, ó yá, ẹjọ́ wọlẹ̀. Àkàbà tó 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 tó. Máa ya gàdàgàbà. Lẹ́pẹ̀rú sọtọ́ yàbọ̀. Ó yá, gbàdúrà. Ẹ ràn ìdìde mi lọ́wọ́. Ẹ jẹ́ kí ogun àṣetì wọlẹ̀. Ẹ ràn ìdìde mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ogun ìtìjú ayé mi wọlẹ̀. Ó yá, gbàdúrà. Bẹ́ẹ̀ tó dẹ́ ẹ sọ. Talk to the one that created you. Bá sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ ràn ìdìde mi lọ́wọ́. Ẹ jẹ́ kí ogun àṣetì wọlẹ̀ nínú ayé mi. Let that battle of failure in the name of Jesus put to shame. That battle of disappointment put to shame. Ní orúkọ Jésù, ẹ ràn ìgbédìde mi lọ́wọ́. Ní orúkọ Jésù, mo fẹ́ bọ́, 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 mo fẹ́ bọ́. Ó yá, gbàdúrà. Mo fẹ́ bọ́. Gbàdúrà dáadáa. In Jesus' name we pray.
Amen.
Wọ́n dẹ́ pé oríkì rẹ ni tó bá sì di orúkọ rẹ̀ Àdùnní.
You that bears Aduni, You have to be prayerful.
Múra dáadáa kó gbàdúrà. Múra kó gbàdúrà.
Be steadfast and prayer and be prayerful.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Ah, mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Ọmọ là ń fẹ́.
I want child.
Ah, ah. Ọmọ là ń fẹ́.
I want children. Ọmọ là ń fẹ́, okay, ọmọ là ń fẹ́ as a name.
Ọmọ là ń fẹ́.
Ọmọ là ń fẹ́ as a name.
Ẹ ń fẹ́ kó múra dáadáa.
I want you to pray
Ẹ kó orin kó fẹ́ sínú ayé ẹ̀.
so that good thing can blow into your life.
Ẹ bẹ́ẹ̀ nìkan wá ń jẹ́ ọmọ là ń fẹ́.
If anyone bears ọmọ là ń fẹ́, I can see the person now.
Ọmọ là ń fẹ́.
Ọmọ là ń fẹ́.
Ohun rere kó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀.
May good things happen in your life.
Ẹ kó orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo ìdè tó di ayé mi.
Every bondage that chains up my life, every chain that chains up my progress, now be broken.
Gbogbo ìdè tó de ìṣeré mi. Ó yá, ẹ já lónìí. Gbogbo ìdè tó dè mí.
Every chain that chains me.
Remember, I said the weapons of our spiritual weapons are not carnal.
Rántí, Rántí pé mo sọ pé ohun ìjà wa kì í ṣe ti ara.
Things that is happening in your life is not natural.
Ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ kì í ṣe ojú lásán.
Some people thought that it's natural.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn gbé ojú lásán ni.
No, there's nothing natural.
Kì í ṣe ojú lásán o.
Because the two people that control, the one person that control the affairs of man
Because ẹnìkan tó ń control gbogbo, tó ń ṣe àkóso gbogbo ayé, òun ni Ọlọ́run.
is God Himself. And there is a God.
Ọlọ́run sì wà.
So there's nothing natural in your life.
Kò sí ohun tó jẹ́ ojú lásán nínú ayé rẹ o.
If you think you will suffer a lot.
Tó bá rò bẹ́ẹ̀, wá jìyà.
So it's just natural. It's happening to everybody.
Tó bá rò pé bẹ́ẹ̀ lásán ni o.
Why you among them?
Why tó jẹ́ pé wọ́n nìkan ní láàrin wọn?
Why you among them?
Why tó jẹ́ pé wọ́n nìkan ní láàrin wọn?
Why you among them?
Kí nìdí tó fi jẹ́ pé wọ́n nìkan ní láàrin wọn?
Why that thing is happening to you?
Kí ló tó fi jẹ́ pé ohun yẹn ṣẹlẹ̀ sí ẹ?
Why are you still where you are?
Kí ló tó fi wà ní ojú kan náà?
Why that thing is still happening to you?
Kí ló tí ohun yẹn ṣì ń ṣẹlẹ̀ sínú ayé rẹ?
Now, if it's natural, why that thing don't leave you?
Tí ó bá jẹ́ ojú lásán, kí ló dé tí ò ṣe fi ọ́ sílẹ̀?
Why that thing has been there for so long?
Kí ló dé tí ohun yẹn ṣe wà nínú ayé rẹ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà?
And that thing that thing has made your life is home.
Ó dẹ̀ ti sọ ayé rẹ di ayé tirẹ̀.
And so why that thing don't leave you?
Kí ló dé tí ohun yẹn kò fi ayé rẹ sílẹ̀?
So that thing is there to destroy your life.
Ohun ẹ wà nínú ayé rẹ láti bà ayé rẹ jẹ́.
As the word of God has declared, that devil come to steal, to kill, and to destroy.
Bí Ọlọ́run ti sọ wípé èṣù wá láti jalè, láti pa, láti bàjẹ́.
So, but you don't allow it to stay.
Ṣùgbọ́n ìwọ ni ò ní jẹ́ kí ó dúró.
You are the one that will tell him to go.
Ìwọ ni wàá sọ fún pé máa lọ nínú ayé mi.
The Bible says the strangers shall hear the voice of you, and they'll be frightened out of their hidden place.
Ó ní àwọn àlejò yóò gbọ́ ohùn Wọ́n á sì pa Mo fẹ́ kí o pariwo orúkọ Olúwa.
I want to open your mouth and pray to God. Every chain of failure,
Gbogbo ìdè ìjákulẹ̀,
every chain of barrenness that tie my life down, break in Jesus' name.
gbogbo ìdè àìrọ́mọbí tó sọ ayé mi mọ́lẹ̀, Parẹ́ ní orúkọ Jésù.
Ó yá já.
Be broken.
Ó yá gbàdúrà.
Pray.
Orúkọ Jésù.
Lórúkọ Jésù,
Gàbàgàbàgàdàgà bẹ̀rù sódò bẹ́gẹ́dẹ́gẹ́dẹ́. Lè bẹ̀rù sódò bẹ̀rù sàtẹ́kẹ́tẹ́yà. Mayaga bẹ̀rù sando bẹ̀rù bẹ̀rù sàtẹ́. Yeketekete ribeketeke bakotakata. Mayegele boko bẹ̀rù sandaya. Malo bẹ̀rù sondo bẹ̀rù soto. Mali bẹ̀rù soto. Let the bondage remove now. Let the yoke break now. Somebody open your mouth to pray. Ìdè já o. Ìwọ ìdè já o. Ọwọ́ ìdè kúrò nínú ayé mi. Ọwọ́ àìní kúrò nínú ayé mi. Ọwọ́ gbèsè kúrò nínú ayé mi. Ọwọ́ ogun kúrò nínú ayé mi. Ọwọ́ àìrọ́mọbí kúrò nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
I say the spiritual things is very big.
Mo ní ohun tí ẹ̀mí ó tóbi lọ́pọ̀lọpọ̀.
I have seen many things in the spirit.
Mo ti rí ohun gbogbo ohun pọ̀lọpọ̀ nínú ẹ̀mí.
Before that thing happened, Before that thing happened, I've seen things in the spirit.
Kí ohun kan tó ṣẹlẹ̀. Kí ohun yẹn tó ṣẹlẹ̀. Mo ti rí ohun nípa ti ẹ̀mí.
Many things in the spirit
Ohun pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ohun nípa ti ẹ̀mí.
that is coming
Tó ń wá, tó ń pọ̀, tí ó sì ṣẹlẹ̀.
and it will happen. So how did I know that? Báwo mo ṣe mọ̀?
How do I know that?
It's through the things of the spirit.
Nínú mo mọ̀ nípa ti ẹ̀mí.
The man, the heart of man with the man reason, you can't comprehend it.
Ohun tí ó ń ṣẹlẹ̀ nípa ti ẹ̀mí o ò lè rí.
You can't, many things like that.
O ò lè rò ó.
I've seen things in my life to people too Fún àwọn èèyàn.
Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nínú ayé mi. Nínú ayé fún àwọn ènìyàn pẹ̀.
that this is going to happen to you.
Wípé ohun báyìí yóò ṣẹlẹ̀.
And there's no doubt, no take away.
And kì í ṣe ohun tí mo lè dá.
Not, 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 not,
Kì í ṣe ohun tí o lè rò lẹ́ẹ̀mejì.
You can't take it away like that.
O ò lè rò lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí.
So how do you know about this?
Báwo ni a ṣe mọ ohun léyìí?
Ohun ẹ̀mí ni.
Is a thing of spirit.
Ohun ẹ̀mí ni.
Ohun tí ẹ̀mí ni.
Ohun ẹ̀mí ni.
Is a thing of spirit.
Ohun ẹ̀mí ni, màmá.
Ohun tí ẹ̀mí ni, màmá. Is a thing of spirit, mami.
Now, and that thing came to physical. Now, a vision is the things of the spirit.
Ìran tí ẹ̀mí ni.
So it's the things of the spirit.
Ohun tí ẹ̀mí ni.
It's the things of the spirit.
Ìran ohun tí ẹ̀mí ni.
And when that thing comes, and tó bá ṣẹlẹ̀,
If that thing happens,
and turn to the things of the physical.
tó wá di ohun tí ara,
Now it turn to the things of the physical.
tó wá di ohun tí ojúkojú.
Ohun tẹ̀mí tí èèyàn rí inú ẹ̀mí,
What you see in spirit,
àná àwa di ohun tó ṣẹlẹ̀ lójúkorojú.
it now becomes what becomes physical.
Ọ̀pọ̀lọpọ̀ ó máa ń ṣẹlẹ̀ sí ẹ náà náà.
It happens a lot.
Ah, mo ti lálàá kìíní rí o.
I have dreamt of this thing before.
Báwo ló ṣe kọ́ rí inú ẹ̀mí
How did you know it before in the spirit?
Because the things, ohun tí ò bá ṣẹlẹ̀ nínú ẹ̀mí kò lè ṣẹlẹ̀ ní physical.
What has not happened in the spirit will not happen in the physical.
Everything must give birth in the spirit first.
Gbogbo ohun gbúdọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ẹ̀mí.
Because you yourself, you are a spirit,
Torí pé ìwọ fún ara rẹ ẹ̀mí ni ọ́.
but you are just living in this body.
O kàn ń gbénú ara ni.
That's why you see yourself in a dream.
Torí ẹ̀ ni wàá ṣe rí ẹnu ẹ̀mí.
Wàá ríra inú ojú àlá.
That is why you see yourself in dream and the dream will come to reality.
Àní àlá yẹn á dẹ̀ ṣẹ. Àlá mi tó o bá gbàdúrà sí dáadáa, bó ṣe máa wọlé bí movie.
Some dreams, if you don't pray very well, that is how you're going to see it like movie.
Ah, òótọ́ mo sọ fún ọ.
That is true, I'm telling you.
Àìmọye àlá bẹ́ẹ̀.
A lot of dreams that this thing is happening, this thing is happening.
Pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ o. Nǹkan báyìí ń ṣẹlẹ̀ Mo sọ fún yín arákùnrin kan.
A man,
Mo ti sọ, màá tún sọ.
I have said it before, I will say it again.
Just to know.
Pé kó o lè mọ̀ ni.
Mo wà ní school.
I was in school.
Ah, mo kàn rí ìran yẹn.
I saw the dream
Arákùnrin wọn ó pa ọ.
that this man, you are going to be killed.
Pé àwọn kan ń bọ̀ lé wọn á pa ẹ́.
Some people are coming to your house, you will be killed.
Ah, pé arákùnrin ó kú o.
This man you will kill.
Mo dẹ̀, ah, kò tí ì sí fóònù gbà yẹn.
There's no phone at that time.
There's no cell phone. Mo wá sáré kọ lẹ́tà.
I now wrote a letter.
Ah, mo kọ́ lọ sọ fún arákùnrin pé kó gbàdúrà dáadáa.
And I was sent that letter that you should tell this man to pray.
Pé ikú rè lélelélé.
That death is coming to your way.
Pé wọ́n ìgbà tó yá.
After some time,
Ohun tí mo sọ ìtì bá sọ story yẹn ra is a story that is in the newspaper.
What I'm saying is something that comes out of the newspaper.
Ìtàn tí mo sọ yìí.
This story I'm saying,
Ìtàn tí mo sọ fún yìí.
This story I'm saying, It comes out in newspaper.
Ó wà ní newspaper. So arákùnrin yẹn, mo wá kọ lẹ́tà sí.
And I wrote a letter to the man because I don't know how to get the man.
Torí mi mo ṣe lè get here. There is no phone by then.
Kò sí fóònù nígbà yẹn.
Mo wá ní pé so ó ṣàgbà mi mú nǹkan tó ṣẹlẹ̀. Kò pẹ́, even ìgbà tí mo lẹ, about 2 years ago, I went back home.
After like 2 years ago, I went back home.
Òun gan ló tún wá rán mi létí.
It was the one that reminded me that it's God that saved me that day.
Orí ló yọ oúnjẹ yẹn o. Àwọn olè bá wọlé ti màmá yẹn lọ.
And the thief came into the woman.
Òun gbé lọ́dọ̀ màmá yẹn ni.
He's living with the woman.
Òun gbé lọ́dọ̀ màmá.
He's living with the woman.
Wọ́n bá wọlé tì.
And they came in onto that woman.
Òun kan tó rí fi yọ rèé.
He is what saved him.
Wọ́n kàn ránṣẹ́ jáde.
They sent him somewhere.
Ah, lọ wọlé ti màmá.
And they came onto the woman.
Wọ́n là bọ́ màmá o.
She shot the woman.
Wọ́n pa màmá yẹn o.
They killed the woman.
Tí bá dárúkọ màmá yẹn, gbogbo yẹn ló mọ̀.
A lot of people know that woman.
Wọ́n pa màmá yẹn.
They shot the woman.
Ṣùkánná bá òun náà lé ní.
If they admit him, That means he will be killed.
Yamutu nìjẹ́ bẹ́ẹ̀. Kí ni mo sọ?
He will be slaughtered.
Yamutu ni.
That means he will be slaughtered.
Yamutata.
Slaughtered with pepper.
No, kò tẹ̀ kò sí pẹ́pẹ́. Ya wọn mo kò sọ ní ya mo lọ́nu. Ya wọ́n á pa òun náà mọ́ bẹ́ẹ̀.
That means he will be killed.
Kí ló gbà á?
What saved him?
Torí pé ó borí inú ẹ̀mí ló fi jọ ìjà yín òfin borí ẹ̀.
Because he was able to overcome in the spirit, that is why he was not he overcame in the physical.
Ó láti borí inú ẹ̀mí.
You have to overcome in the spirit.
Ah, ó láti borí inú ẹ̀mí.
You have to overcome in the spirit.
Ó láti borí inú ẹ̀mí.
You have to overcome in the spirit.
Ó láti borí inú ẹ̀mí.
You have to overcome in the spirit.
Ọ̀pọ̀lọpọ̀ ń jàjà ara.
Some people are fighting in the flesh.
Ó ń jà ìjà ara.
You are fighting in the flesh.
Ó wọnú ẹ̀mí lọ kó gbàdúrà.
You are not in the spirit.
Ilé pure cider. Wọ́n lè rí ọ.
They cannot see.
Báwo ló ṣe fẹ́ rí ẹ?
How would they see you?
Nígbà tí ọwọ́ kan ti dọwọ́ gbojú ẹ.
When they Call the name of Every
Ẹ párúkọ Jésù. Gbogbo agbára kágbára. Ètò bàbí ayé mi tí ò jẹ́ dìde. Èlì Agbára náà wọlé.
that is in my life that is not That's all be
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Igagagagaga. Mashiketelebokaba. Meribe tototodia. Ribakabakabakaba. Mashiketeketekete. Ribakatagaba. Mayeketekete. Oya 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 oya. Ay, makari pirusaida. Wali kiri makaida. Liperusototolia. Oya, gbàdúrà. Gbogbo ọwọ́ kọ́wọ́ jáde o. Gbogbo ọwọ́ kọ́wọ́ jáde o. Every evil one come out. Every evil one come out. Masodo bagaba. Masutotolia. Leperusete. Oya, gbàdúrà. Ọwọ́ ìyà jáde. Ọwọ́ òsì jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
I know today is a Bible study,
Mo mọ̀ pé ní àkókò ẹ̀kọ́ Ọlọ́run wa.
But I will just màá ṣì wà náà, But I will turn it to prayer.
I will still come. Ṣùgbọ́n màá sọ di àdúrà.
We are talking about heaven, right?
À ń sọ̀rọ̀ nípa ọ̀run.
And the God, I don't know whether God even mean. So let's see. But I will just few minutes.
I will only spend few minutes.
I will not take so long, but just a little bit and we'll pray. I think this is coming by 7:30. Hallelujah.
Amen.
So I probably torí pé àwa náà àdúrà, we probably turn into prayer. Just talk about, we don't we are talking about heaven and sọ nípa ọ̀run, and also we probably turn into prayer, talk about heaven, And we turn into prayer.
I will sọ di àdúrà.
Hallelujah.
Amen.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, fi ohun àmì rere sínú ayé mi.
Father, put the signs of progress in my life.
Àmì oore wọnú ayé mi lọ.
A sign of progress come into my life.
Gbogbo àmì tí ayé lẹ̀ mọ́ mi.
Every sign that is there in my life that is not Father, send away those signs.
Ó yá, lé àmì náà jáde. Ó yá, lé àmì náà jáde.
Send away those marks.
Lé àmì náà jáde.
Clean those marks.
Lé àmì náà jáde.
Clean those marks.
Lé àmì náà jáde.
Clean those marks.
Gbogbo àmì tí ayé tó wà lára mi.
Every mark that is there in my life.
Gbogbo àmì tó wà lórí iṣẹ́ mi.
Every mark that is there over my job.
Gbogbo àmì tó wà ní ayé mi.
Every mark that is there in my life.
Ó yá, àmì náà jáde.
Move out of my life.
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 Àmì ọ̀tun bà lé ayé mi.
A new sign come into my life.
Àmì ọ̀tun bà lé ayé mi.
A new mark by God come into my life.
Àmì ọ̀tun bà lé ayé mi.
A new sign come into my life.
Àmì ọ̀tun bà lé iṣẹ́ mi.
A new sign come into my job.
Àmì ọ̀tun bà lé ilé mi.
A new sign come into my life.
Béèrè fún àmì ọ̀tun yẹn.
Ask for this new sign in your life.
Béèrè fún àmì ọ̀tun yẹn.
Ask for this new sign in your life.
Àmì àṣeyọrí Ni o.
Signs of progress.
Kó bà lé ayé ẹ̀.
May it come into your life.
Àmì àṣeyọrí ni o.
Signs of success come into your life.
Kó bà lé ayé ọmọ rẹ. Àmì ọ̀tun ni o.
Signs of come into your job.
Kó bà lé iṣẹ́ rẹ. Pé látòní lọ tó bá dáwọ́lé, kó yọrí sí rẹ̀.
That as from today, whatever you lay hands on come to become success.
Ibi tó bá dúró sí, kí aláàánú kó wá ọ wá bẹ̀.
Whatever you stand, may the good ones come into your life.
Àmì ọ̀tun tí ń múre wá.
A good sign that bring goodness.
Àmì ọ̀tun tí ń múre wá.
A sign that bring goodness.
Àmì ọ̀tun tí ń múre wá.
A sign that bring goodness.
Àmì ọ̀tun tó ń múre wá.
A sign that bring goodness.
Ó yá, bà lé ayé mi.
Come into my life.
Ní orúkọ Jésù.
Come into my life.
Bà lé ayé mi.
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 Come into my life.
In Jesus' name we pray.
Amen.
Ẹnìkan wà ní àdúrà yìí.
There's somebody in this prayer.
Ayé tó gbé ẹsẹ̀ lé ìwé ìgbélú ẹ̀.
Someone that stands on your papers.
Ẹsẹ̀ tó wà lórí ìwé ìgbélú ẹ̀.
The leg standing on your green card.
Olúwa yóò gbé ẹsẹ̀ yẹn kúrò lọ́wọ́ báyìí.
God is going to take away that green card, that leg.
Ẹsẹ̀ kà tó wà lórí ìwé ìgbélú ẹ̀.
That weekend leg there on your papers.
Listen, I told you your spiritual warfare is not carnal.
Mo sọ fún ẹ pé ohun ìjà yẹn kì í ṣe ti ara.
Wàá kọ́ máa gbówó sọnù ni o.
You will just be wasting money.
Wàá máa mo sọ fún ẹ.
You just be wasting money.
Wàá kọ́ ni wọ́n reject ẹ̀.
You just think that you are being rejected.
Ṣùgbọ́n Olúwa yóò gbé ẹsẹ̀ yẹn kúrò.
But God will take away those legs.
Kọ́lẹ̀ dáadáa.
Write it down very well.
Olúwa yóò ṣe ìyanu.
God will do wonders.
Ẹsẹ̀ yẹn á kúrò láìpẹ́ láì jìnnà.
That leg will stand, will move away
Kó tó di oṣù kẹta sísìn.
before 3 months up to now.
Ọwọ́ àánú yẹn á pàdé ẹ̀.
That merciful hands will meet and they will give you that thing.
Ìwé yẹn máa múlẹ̀ lọ́wọ́ báyìí. Torí ẹsẹ̀ yìí, Olúwa yóò gbé kúrò.
Because this leg, God will take it away.
Ìwé ẹsẹ̀ kà yìí.
This bad leg, you this bad leg
Ìwé ẹsẹ̀ kà yìí. Tó gbẹ́sẹ̀ sórí ìwé ìgbélu yìí.
that stands on this green card, I command leave right now in the name of Jesus.
Mo pa á ní àṣẹ, ó yá kúrò lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni mo wí.
I command the name of Jesus.
Ó yá, ìwọ ẹsẹ̀ yìí.
You this leg, move away from this paper.
Ó yá, kúrò lórí ìwé yìí. Ìwọ ẹsẹ̀ yìí.
You this leg, move away from this paper.
Ó yá, kúrò lórí ìwé yìí. Ìwọ ẹsẹ̀ yìí.
You this leg, move away from this paper.
Kúrò lórí ìwé yìí. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ìwọ tí ẹ tó wà nù àdúrà yìí.
You that is in the prayer,
Tí ayé sọ pé owó ò ní bọ́ ọ gbé.
that said money will not live with you.
Ní orúkọ Jésù, ohun yẹn ṣègbé.
In the name of Jesus.
Can I hear that amen very louder?
Amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo alágbára tó ní òní ní owó lọ́wọ́.
Every powerful man that say you know have money.
Gbogbo alágbára tó ní owó ò ní jẹ́ tiẹ̀.
Every powerful man that say you know have money.
Pé owó ò ní bọ́ ọ ṣọ̀rẹ́.
That money will not be your friend.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ohun alágbára yẹn.
That powerful man, that powerful sign, that powerful sign be destroyed.
Ohun alágbára yẹn. Ohun alágbára yẹn. Ó yá, kó ṣègbé. Ó yá, kó ṣègbé.
May it be destroyed.
Ohun alágbára yẹn kó dákẹ́.
May that powerful hand, may that powerful May that powerful sign cease.
Ohun alágbára yẹn kó dákẹ́. Ohun alágbára yẹn kó dákẹ́. Ohun alágbára yẹn kó dákẹ́.
May that powerful sign May that powerful May that powerful May that powerful sign In the name of Jesus.
Ohun alágbára yẹn kó dákẹ́. Ohun alágbára yẹn kó dákẹ́. Ohun alágbára yẹn kó dákẹ́. Ní orúkọ Jésù. Ohun alágbára yẹn kó dákẹ́.
In the name of Jesus.
Ayé rẹ kó gba ìtúsílẹ̀.
May your life receive.
Ayé rẹ kó gba ìtúsílẹ̀.
May your life receive.
Ayé rẹ kó ní àmì fún rere.
May your life be free.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ayé yín kó ní àmì fún rere.
May your life receive that good sign.
In the name of Jesus.
Amen.
Your time has come.
Àsìkò rẹ ti dé.
Your time has come.
Àsìkò rẹ ti dé.
Progress enter into your life.
Ojú rere ti dé.
Ní orúkọ Jésù, ìtẹ̀síwájú kó wọnú ayé yín.
Progress come into your life.
Ìtẹ̀síwájú kó wọnú ayé yín.
Progress come unto your life.
Ìtẹ̀síwájú kó wọnú ayé yín.
Progress come unto your life.
Ìtẹ̀síwájú kó wọnú ayé yín. Báwo lẹ ṣe mọ̀ pé Ọlọ́run dá wa àdúrà yìí?
How do you know that God has answered your prayer?
Ìgbà tó ń tó bá sọ kó bá rí bẹ́ẹ̀ ni.
Whatever you say that God has come to make it to come to reality, it's not by noise.
Kò ń ṣàrúwó. Ìgbà tó bá rí àmì ẹ̀ padà.
When you see the sign, If when you are looking for money,
Ṣe ń tó ń wówó tí ò rówó. Yẹn pé ìgbà tó owó bá dọ́wọ́ ẹ̀.
And when money comes, you know that God answers prayer.
Àwa mú pọ̀ Ọlọ́run gbàdúrà ẹ̀. Kò ṣe ìgbà tó bá rí náà, ṣùgbọ́n ó láti wá.
When it comes,
Ó láti kọ́kọ́ gbàgbọ́, òun láti rí.
you have to first believe.
Ṣùgbọ́n but the end result
Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn rẹ̀, ni pé kí is for the money to come.
ni pé kí owó dọ́wọ́ ẹ̀. Kí owó yẹn dé ọwọ́ ẹ̀.
It's for the money to come.
Kí owó yẹn dé ọwọ́ ẹ̀.
It's for the money to come.
Kí àṣeyọrí yẹn wọnú ayé ẹ̀.
For the success to come to your life.
Kí ìbùkún yẹn kó dàpọ̀ mọ́ ẹ̀.
For that blessing to come onto your life.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Mo wáre wá ni o.
I have come to seek progress.
Mo wá àṣeyọrí wá ni o.
I have come to seek success.
Olúwa, mo wáre wá ni o.
I have come to seek progress.
Olúwa, mo wá àṣeyọrí wá ni.
I have come to seek success.
Ẹ gbélé mi lọ́wọ́.
Father, give it unto me.
Ẹ gbélé mi lọ́wọ́.
Father, give it unto me.
Ẹ gbélé mi lọ́wọ́.
Father, give it unto me.
Ẹ gbélé mi lọ́wọ́.
Father, give it unto me.
Ẹ gbélé mi lọ́wọ́.
Father, give it unto me.
Mo wá ìbùkún wá ni.
I have come for blessing.
Ẹ gbélé mi lọ́wọ́.
Father, give it unto me.
Mo wá àṣeyọrí wá ni.
I have come for success.
Ẹ gbélé mi lọ́wọ́.
Father, give it unto me.
Mo wá ìbùkún wá ni.
I have come for blessing.
Ẹ gbélé mi lọ́wọ́.
Father, give it unto me.
Ẹ má jẹ́ yà jẹ mí.
Don't let me suffer.
Ẹ má jẹ́ wọnú ẹ̀gàn lọ.
Don't let me go into God, give me success.
Ó yá, ó yá, ó yá. Ẹ fún mi ní àṣeyọrí. Ẹ fi lè dàpọ̀ mọ́ ayé mi.
Give me success.
Ọwọ́ mi yóò bà á.
My hand, let it touch The problem of my life.
Ẹ dójú ti ogun ayé mi lónìí. Ogun ayé mi paradà kó kúrò.
Problem of my life disappear.
Ó yá, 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 yá. Ilé àkàsáìdà mẹ́lẹ̀ àkàmbá rúṣà tẹ́lẹ̀bọ̀.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
In Jesus' name we pray.
Olúwa wa.
Amen.
Bàbá, fohùn lé mi lọ́wọ́ o. Fohùn lé mi lọ́wọ́. Ọwọ́ mi mà rè o. Bàbá, re lé mi lọ́wọ́. Fohùn lé mi lọ́wọ́.
Oore lé mi lọ́wọ́.
Bàbá, fohùn lé mi lọ́wọ́. Fohùn lé mi lọ́wọ́. Ọwọ́ mi mà rè o. Bàbá, fohùn
Oore lé mi lọ́wọ́.
Fohùn lé mi lọ́wọ́.
Oore lé mi lọ́wọ́.
Fohùn lé mi lọ́wọ́, Olódùmarè.
Oore lé mi lọ́wọ́.
Ayé mi mà rè o. Bàbá, fohùn lé mi Iṣẹ́ mi mà rè o.
lọ́wọ́. Oore lé mi lọ́wọ́.
Fohùn lé mi lọ́wọ́ o.
Lé mi lọ́wọ́.
Olódùmarè.
Oore
Lé mi lọ́wọ́. Ayé mi mà rè o.
Lé mi lọ́wọ́.
Iṣẹ́ mi mà rè o. Bí owó, bí ọmọ. Kí ló wá wá? Ó yá, sọ bẹ́ẹ̀. Lift up voice and say. Ó yá, ó yá o, iṣẹ́ mi mà rè o. Ọlọ́run, mò ń fẹsẹ̀. I need it. I need that blessing, oh Lord. Ayé mi mà rè o. Mọ́jọ́jú òtí. Ilé mi mà rè o, bàbá. Ìdàgàrà. Óyá, óyá, ayé mi mà rè o. Bàbá, fohùn lé mi lọ́wọ́.
Mi lọ́wọ́.
You need that blessing, you need that favour.
Lé mi lọ́wọ́.
Ó yá, ilé mi mà rè o. Iṣẹ́ mi mà rè o. Ayé mi mà rè o. Olódùmarè. Ó yá, ó yá, ilé mi mà rè o. Oore lé mi lọ́wọ́. Olódùmarè. Ó yá, ó yá, ó tó gẹ́ mi jìyà mọ́. Ìdá no more suffering nínú ayé mi, Olódùmarè. Ó yẹ kó máa ṣe sà fún ọmọ, ó gbúdọ̀ ṣe sà mọ́. Ìwọ ló yẹ kó kàn án, ìwọ ló yẹ kó júbà ìkàtà. Ó gbúdọ̀ sí ní ipò ẹrú mọ́. Ayé mi mà rè o. Ayé ọmọ mi mà rè o. Jésù, gbàdúrà, oore lé mi lọ́wọ́ o. Ó yá, sọ fún Jésù ohun tó fẹ́. Tell the Lord what you need. Ayé mi mà rè o. Ilé mi mà rè o. Ee, ayé mi mà rè, bàbá. Ẹ má jò lọ. Ó yá, fòrè lé mi lọ́wọ́ o. Ayérayé, ó tó gẹ́, ìyà yìí pọ̀ jù. Ìlà màsáńdàyà. Ó yá, mo sátọ̀ wá fòrè lé mi lọ́wọ́ o. Lé mi lọ́wọ́. Ayé mi mà rè o. Lórúkọ Jésù. Ayé mi mà rè o. Jésù. Olódùmarè, mo ní Jésù. Ilé mi mà rè, bàbá. Ìdàgà. Ayé mi mà rè, bàbá mi o. Ilé mi mà rè o, bàbá, mo rè lé mi lọ́wọ́. At the age of 30.
Ní 30 ọdún.
30, 30 tí o ti rí nǹkan mú, kò ń ṣe nǹkan gidi o.
30 ọdún, the man of 30 that has not yet achieved is not a good thing.
Ẹ jẹ́ gbàdúrà.
Let's pray.
Ọjọ́ ń lọ.
Time is going.
Ọjọ́ òdòdì ọ̀.
Time is not waiting for you.
Mélòó wá kù?
How many?
Ìgbà tí gbogbo eyín ti tán láti má jẹran mọ́.
There is no teeth for you to eat meat again.
Ṣé nígbà tí gbogbo ẹ̀ bá sọnù tí ò sí nǹkan kan mọ́?
Is it when everything is lost?
You are there in that country.
Ó wà nínú yẹn.
Nothing.
Kò sóhun kan fún ẹ.
Ìgbà wá ni?
When?
Ilé ò tí ì kọ́, ilé ò tí ì rà.
You don't have house, you don't have a land.
Àwọn ọmọ gan-an, Gbàtí ìyá bá ń struggle, tàbí bàbá bá ń struggle gbàlá, kí ló wá fẹ́ ṣe àwọn ọmọ?
Even when Even if fathers and mothers are struggling, what is going to happen to
Àti dìde ọmọ á ṣe díẹ̀ ni.
For children to rise up is going to take time.
Rántí gbà ẹ Donald Trump bó ṣe wà bẹ́ẹ̀ yẹn.
Donald Trump,
Millions of dollars bàbá ẹ̀ gbé fún.
Millions by father, his father gave him millions of dollars.
Àti bẹ̀rẹ̀ wá easy.
It was easier for him to start.
Gbà tí wọ́n kí n gbé mílíọ̀n, kẹ́nìkan gbé mílíọ̀n fún mi báyìí.
So for someone to give me million,
Kán gbé mílíọ̀n fún mi.
For someone to give me million,
Èmi náà mọ ibi tí màá fi ṣe.
I will know what to do with it.
Èmi náà mọ ibi tí mo wà.
I will know where I am.
Àti dìde ẹni tó ń gbé mílíọ̀n lọ́wọ́ náà, òun kankan ti dìde already náà.
For someone that's giving million, he has You only need to upgrade people.
Kó kàn máa fa àwọn èèyàn dìde lókù. O fẹ́ dìde, ìwé gbé lù ṣe wá.
You want to stand up, you are just looking for the common paper.
Papers, you are just Ilé ò ṣe padà sí.
You cannot go back home.
Àwọn sì mọ̀ pé gbẹngbẹngbẹ ìyànú.
That means that is problem.
Olúwa mú ìyà lójú ọ̀lẹ̀ ni.
That means you are taking that problem.
Ẹ bẹ́ẹ̀ ni. Ìrìn àjò tí wàá dìtìjú.
Now journey has become something else.
Ilé ò ṣe é lọ mọ́.
You cannot go home.
Mi ì lè lọlé, kí ló tó fi lọlé?
Where can you
Kí ni mo fẹ́ dé sí?
Where do I want to stay?
Kí ni mo fẹ́? Àwọn ayé wọ́n pa ẹ̀kọ́ wà mẹ́ẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ẹlòmíì, ìlú òyìnbó tó wà.
Some people there in abroad,
Ìlú òyìnbó kọ̀ọ̀kan ó kọ̀ daṣọ bò díẹ̀ ni o.
Abroad just cover him.
Kò mú ìtìjú kúrò.
It has not taken away the shame.
Ìjọ ó kọ̀ daṣọ bo ìtìjú yẹn ni o. Ó kọ̀ la fi cover torí pé wọ́n rí ọ.
It has only covered the shame because you have not
Ní ìsinmi àṣẹ gbogbo àwọn tó wọ́n rí ẹ lọ́tí ń wá wá wọn.
Everyone that have not seen you are now looking for you.
Àbáwọn tẹ fílẹ̀ sí Nàìjíríà kan wá ń kí ọ pé ẹ ló àǹtí àṣebílẹ̀ wà ní mímọ̀ pé dírẹ́fà lẹ́ ń ṣe.
Everyone that you left then in your country are now looking at you as a Some people that are talking about him.
Ẹnìkan wọ́n ń sọ̀rọ̀ ẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi njọ́ kan. Ó lè ṣe díẹ̀ báyìí.
It's
Wọ́n ní má da máa ẹ lò for many years tó ti wà ń lóyìnbó. Ó kàn ń wá mọ́tò ló wà, ìyá ń jẹ máa yẹn náà. Ó dẹ̀ parọ́, ó lò ní degree.
Don't answer that man. Yeah, he said he has degree since that time he has been abroad.
Ó kàn ń wa mọ́tò ní mi torí mi fẹ́ sọ mọ́tò tó ló ń wà, torí ẹlòmíì lè máa ṣiṣẹ́ iṣẹ́ rẹ ni yóò di láfọ. Ìwọ́n tó bẹ́ pé Uber ló ń Uber rẹ̀ tó sì ń gbá tí ó ní kí jẹ náà gbá Lyft ní òun Lyft máa ṣiṣẹ́ ẹ lọ, ìwọ náà wàá di ẹni tó ní.
Someone doing Lyft and Uber, just continue with it.
Iṣẹ́ náà ni O so má fọwọ́ antẹ́ẹ̀nì Wọ́n sì jalè.
God surely help you one day. Don't steal.
Tó o bá ti ṣe yẹn pé yẹn náà ló ránṣẹ́ pé ah, mi lè yahoo ní tèmi o, mi sì lè fọwọ́ náírà. Tó o bá ti lè yahoo, máa wá gba steering rẹ mú pé ìwọ Ọlọ́run wọ́n tún mo steering yìí, ah, ó yẹ kémi náà gbà ìbẹ́ nìkan ló ní Uber.
Someone owns Uber.
Ọpọlọ kékeré Ọlọ́run gbé ọpọlọ lù.
Just small knowledge.
Àwọn èèyàn ń ṣiṣẹ́ fún ni.
Some people are working for And you take your money, And you collect money.
Wàá tún gbé mọ́tò ẹ lọ ṣiṣẹ́ fún. A tún gba owó lọ́wọ́ ẹ̀. Ṣìbẹ́ nìkan nìyẹn.
With somebody
Ṣìbẹ́ tó fún, ta ló fún ní ọgbọ́n?
Who gave him that knowledge?
Ọlọ́run ọ̀run ni.
It is God.
Ó lè fún ọ náà ní ọgbọ́n yẹn.
Can give you that wisdom.
Tẹ́ pé ìwé ìgbèrú tó ń sunkún, wọ́n á fi ìwé bẹ́ẹ̀ We will see that you have this company in this country.
That green card you are looking for,
We want you to come and invest here. Wọ́n máa dù ẹni.
They will be looking for you.
Ó gbọ́ ni. There are many countries in the nation of the world
Ọ̀pọ̀lọpọ̀ ìlú wà.
that even though when you have money in your pocket, you don't have to.
Nígbà tó yẹ kó tó bá ní owó.
They're the one begging you to come and live here.
Àwọn gan ló máa ní kó wá gbèlú àwọn.
Come and invest here.
Wá dá wá dá òkòwò sílẹ̀ ní wa.
We give you papers. America bó ṣe wà báyìí.
As is America.
If you have $500,000 in your account
Tó bá ní $500,000 nínú àkáǹtì.
or up to 1 million and invest in the country.
Or tó bá lọ 1 million. Tó dẹ̀ tí tó That green card you are
Green card tó ń sunkún sí yẹn. Wọ́n á gbilẹ̀ ọ pé sister, brother, gbàgbé yìí.
They will give you because you have money.
Torí pé owó ń bẹ lọ́wọ́ ẹ̀. Torí pé ò ní nǹkan kan náà ni.
Because you don't have That's why you are calling.
La fi ń ké pe Ọlọ́run. Ìyà ò gbọ́dọ̀ jẹ mí gbé, Olódùmarè.
God, I must not suffer for us.
Ah, ìyà ò gbọ́dọ̀ jẹ mí gbé, Olódùmarè.
God, I must not suffer in vain.
Mi gbọ́dọ̀ wọ́kọ̀ jọjọ́ alẹ́ o.
I must not be looking at all.
Ìyà kò gbọ́dọ̀ jẹ mí.
I must not suffer.
Ìyà ọmọ bí ò gbọ́dọ̀ jẹ mí.
I must not suffer by any.
Àìrọ́wọ́ ò gbọ́dọ̀ jẹ mí.
Poverty must
Ìyà loneliness ò gbọ́dọ̀ jẹ mí. Kò gbọ́dọ̀ jẹ mí gbé.
I must not Father, take me.
Ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí. Ọ̀yà ọmọláńlá ló kọ́ gbàdúrà. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé o.
I must not suffer in vain.
Ìyà gbà ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé o.
Suffer in vain.
Lánàá kò lórí àwọn ọmọ mi yìí.
In the name I must not suffer I must not suffer in vain.
Ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé. Àwọn lánàá kò faraya. Sokosẹ́ tó dé lọ́rùn.
I must not suffer in vain.
Makabagaba.
I must not suffer in vain.
Liberusate.
I must not suffer in vain.
Mayagabagade.
I must not suffer in vain.
Sọdọ́bẹ̀rusẹ̀tẹ̀.
I must not suffer in
Cry, cry to God. Ili bakasa. Mendobakota. Ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé. Kò gbọ́dọ̀ jẹ mí gbé. Kò gbọ́dọ̀ jẹ mí gbé. Dùà dùà. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
If you cry to man,
Tó bá képe ènìyàn,
at one point in time they're tired of you.
Ní àsìkò kan wá á sú wọn.
They say, "Please, I'm tired of hearing what you are saying.
Wọ́n á ní ó ti sú àwọn láti gbọ́ ohun tó ń sọ.
Please, I don't want to hear that anymore."
Mi ò fẹ́ gbọ́ nǹkan tó ń sọ mọ́.
You always complain. They turn What is in your heart as complaint.
Wọ́n sọ ohun tó wà nínú ẹ̀dùn ọkàn rẹ, wọ́n sọ ọ́ di complain.
Wọ́n see, they will look at your life that Yes, yeah, they stigmatize you.
Wọ́n sọ ọ́ di ìṣòro.
Ó máa kàn máa ń sọ̀rọ̀ ní ọ̀rẹ́ ti sú mi, onìkan láyé ń ṣe ní.
Wọ́n ti sọ ọ́ di ẹ̀gàn nínú ayé rẹ.
Reproach. Ṣé onìkan láyé ń ṣe ni? Ṣé onìkan ni kò rọ́mọ ni? Kí ló ń ṣe? Ṣé onìkan ni kò ríṣẹ́ ni? Àbí ṣé onìkan ló wà ń lù yẹn?
Is it
Tó bá bẹ̀ sọ pé, "Àǹtí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín." Kí ló ti fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́? Èmi ọ̀gá lè ṣe bẹ́ẹ̀ fún
You want to complain, what do you want to say?
But tó bá bẹ́ẹ̀ tó ní ọ sọ̀rọ̀, èmi ọ̀gá máa ṣe bẹ́ẹ̀ fún ẹ.
But if you talk to one that I myself, I can do that.
Tó bá pèlè kí tó pèlè tó eléyìí pọ̀ ju o.
I will tell you that this is becoming too much.
Èèyàn lè ṣe bẹ́ẹ̀ fún ọ.
Human being can do that to you.
Ṣùgbọ́n ẹnìkan ò lè ṣe bẹ́ẹ̀.
But someone cannot do that.
Ó ní Jésù.
It's Jesus.
Ọ̀rọ̀ ẹ ò lè sú.
You cannot be tired of you.
Ọ̀rọ̀ ẹ ò lè sú.
He cannot be tired of you.
Òun ni kò gbá mú.
He's the one you are going to Listen that story that you are telling.
Ẹ wá gbọ́ story yẹn kó tó tún ṣẹlẹ̀ sí mi. Tó ń sọ fáwọn èèyàn yẹn. Yẹ̀yẹ́ yín ó dì tó bá yá.
It becomes joking matter.
Ẹ má dá Ẹ má dá lóhùn. Ó ló kó fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ náà.
You say he's the one that caused the problem by himself.
Jẹ́ pé kò ṣe kìíní yẹn ṣe pé kò ó máa wà nípò tó wà yẹn.
If he had not done that, he wouldn't have been in that problem.
Amen.
That is the poke nose into matters.
Poknos. Ẹ sọ pé kíní yóò ṣe. Ó yẹ kó ti ní kíní yẹn náà.
He ought to have gotten that thing.
Kò ń gbọ́ràn ni.
It's because he doesn't listen.
Kò ń gbọ́ràn ni náà.
He doesn't listen.
Ẹ kò ń gbọ́ràn ni, kò ní sí nǹkan tó wà yẹn.
He wouldn't have been in that problem.
Wọ́n bẹ̀rẹ̀ sí poke nose rẹ̀.
He start poke nosing.
Ó ti wà mẹ́rin tipẹ́tipẹ́. Kí ló ń ṣe bẹ́ẹ̀?
He has been there for years. What is doing?
Tí ní Yorùbá gbé o máa bọ̀ lé, ẹnìkan sọ fún mi pé ó máa bọ̀ lé tí ò bá gbé ọ̀rọ̀.
If you know that where you are staying, there's not so you don't are not
Máa bọ̀ lé kó wá mọ́ ọkọ rẹ kó wá roko.
And come and do farming at home.
Ayé ń fa ayé ẹni ṣe yẹ̀yẹ́.
People are making jest of you.
Ó pẹ̀yìn dábàá ẹ̀rọ aláwí ó tutù sọ̀rọ̀ ẹ̀ ó ní sìn ẹlòmíì olórí fóònù àti gbé ẹ lẹ́sìn ẹ gbọ́ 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 nǹkan tọ́rọ̀ ẹ fẹ́ sọ.
Look at what how your friend wants to say.
Auntie, èmi náà wúwo náà ṣe ẹlòmíì gan bó ṣe ń sọ ọ gan.
As you are saying it, some people want it to continue in your life.
Ẹlòmíì gan fẹ́ kó continue ayé ẹ Solution kẹ.
That there's no solution.
Bó ṣe máa wà nìyẹn o.
That is how you Talk to the one that owns you.
Àní bẹ́ẹ̀ ni tó ní ọ sọ̀rọ̀. Ẹni tó dá ayé ẹni kò képe.
Talk to the one that created you.
Ó yẹ faṣọ yàyà lọ́rùn mi.
Father, tear this poverty in my life.
Ẹ mú aṣọ ẹ̀gàn yìí kò nú ayé mi sẹ́.
Tear this clothes of ridicule in my life.
Ẹ jẹ́ kí ẹ̀gàn mi kó di ògo.
Let my reproach becomes glory.
Ẹ jẹ́ kí ẹ̀gàn ayé mi kó di ògo.
Let the reproach of my life become glory.
Ohun tí ayé rí bí yẹ̀yẹ́ nú ayé mi o.
People say has been ridiculed in my life.
Ẹ sọ́dọ̀ ògo mọ́ mi lọ́wọ́.
Father, turn this to glory in my life.
Ẹ gbé ògo tèmi fún mi.
Father, give me my glory.
Mo fẹ́ wọnú rè mi lọ.
I want to go into my glory.
Agbára tí ń dá mi dúró.
Every power stopping Hear the voice of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Agbára tí ń jẹ mí níyà.
Every power suffering.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of the Lord.
Gbogbo ipá tó ní bàbá kú bẹ́ẹ̀.
Every power Hear the voice of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ó yá wọlé.
Be swallowed In the name of Jesus.
Ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù. Wọlé, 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 wọlé.
Orúkọ Jésù.
Ó yá wọlé. Gbogbo agbára tí ń dá ayé mi dúró. Gbogbo agbára ajá ayé ẹni níyà. Ẹ wọlé. Ìkàtàyàbà. Ìkàbẹ̀rọ̀sàtà. Liberosẹtẹ. Ó yá gbàdúrà ní orúkọ Jésù. Faraya kó pe Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ó yá, gbogbo tó fẹ́ kọ́lọ́run fọwọ́ kàn.
Whatever you want God to touch.
I told you, bring it.
Mo ní kó mú wá.
Ohunkóhun tó fẹ́ kí Ọlọ́run fọwọ́ kàn.
Gbogbo whatever, everything you want God to touch.
Ó yá, sọ fún Ọlọ́run, Ọlọ́run fọwọ́ kàn ní ìfún.
Father, touch this thing for me.
If it's a picture of your daughter,
Tó bá yóò bá jẹ́ àwòrán ọmọ rẹ ni. Ọmọ rẹ obìnrin.
if it's a picture of your children,
Tó bá jẹ́ àwòrán àwọn ọmọ rẹ ni.
If your own picture,
Tí ó bá jẹ́ picture tìrẹ ni.
if your own document,
Tó bá jẹ́ àwọn ìwé tìrẹ ni.
your passport,
Ìfọ́tò rẹ.
Ìwé ìrìnnà ẹ, ìwé ìrìnnà, passport, ìwé ìrìnnà.
Your passport, your passport, Your passport.
Olúwa fọwọ́ kan kíní fún mi.
God, touch this thing for me.
Ìyanu tó jáde bẹ́ẹ̀ fún mi.
Let miracle comes out of this.
Olúwa fọwọ́ kan kíní fún mi.
Father, touch this thing for me.
Àṣeyọrí tó jáde fún mi bẹ́ẹ̀.
Let success come out of this thing.
Olúwa fọwọ́ kan kíní fún mi.
Father, touch this thing for me.
Ìtúsílẹ̀ kó jáde fún mi bẹ́ẹ̀.
Let deliverance come out of it.
Olúwa fọwọ́ kan kíní fún mi.
Father, touch this thing for me.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Mo fẹ́ rí èsì ni.
I want to see the I want to see the result.
Mo fẹ́ rí èsì ńlá. Mo fẹ́ rí ìyàtọ̀.
I want to see the I want to go into glory.
Mo fẹ́ wọnú ògo mi lọ. Mo fẹ́ kí ògo mi múre fún mi.
I want my glory to give me success.
Ó yá, Olúwa fọwọ́ kan kíní fún mi.
Father, touch this thing for me.
Mo fẹ́ gbọ́ ìró ayọ̀.
Father, I want to hear the voice of glory.
Ìkàtàtàtàdàbà. Ó yá, sọ́dàdúà.
Turn this to prayer.
In the name of Jesus. My Lord and my God, touch my life, touch my work, touch my children.
In the name of Jesus.
Ó yá, rán Ọlọ́run níṣẹ́. Ní orúkọ Jésù. Lápá tó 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 lígàbà. Olúwa o, mo rán ọ níṣẹ́ bàbá.
Ẹ̀mí mímọ́ ò yá
Olúwa o, mo bá ọ sọ̀rọ̀.
yá darí mi. Darí mi.
Báráyé fẹ́ báráyé kọ̀, gbére ayé mi jáde. Ó yá, ó yá, gbẹgbẹgbẹ, ó yá, mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí ò bá ń ṣe àkókò, I will run you over to 9 o'clock.
Amen. If not because of time, Bá jẹ́ ká dé orí aago 9.
But I know many of you are looking at the time now.
But mo pẹ́ ọ̀pọ̀lọpọ̀ owó aago.
Pastor, ẹ já máa lọ.
Pastor, let's go.
Hallelujah. Praise the Lord.
Hallelujah.
I will share the grace now for those that are going to work.
Màá ṣe oore ọ̀fẹ́.
Láìpẹ́ yìí, I know some people are waiting to go and sleep. Hallelujah. Pray. Mo fẹ́ kó kọrin yìí. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́ bàráyé kò gbére ayé mi jáde. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́ bàráyé kò gbére ayé mi jáde. Ọwọ́ rẹ dà. Ire ayọ̀ tó fẹ́ sẹ́ lórílẹ̀‐èdè tó wà yẹn ni. Ire àṣeyọrí rẹ dẹ́ kó jáde. Àpótí kò ti tó. Bàbá Olúwa o, mo rán ọ níṣẹ́ o. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàbá, bàráyé fẹ́ bàráyé kò gbére ayé mi jáde. Óyá óyá o, Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́ bàráyé kò gbére ayé mi jáde. Ọwọ́ rẹ dà. Ó dìnnà kí ire rẹ kó jáde fún ọ.
It's a must for your glory to come.
Ó dìnnà kó oore kó ṣẹlẹ̀ nínú ayé rẹ o.
It's a must for good things to happen in your life.
Ó dìnnà kọ́wọ́ rẹ kó tẹ ohun tó ń fẹ́ láyé.
It's a must for your hand to reach that thing you are looking for.
Ó dìnnà kí ọ̀run kó múnú rẹ dùn.
It is a must for heaven to make you happy.
Jésù. Ayé àwọn èèyàn kó gba ire tó ń wá.
This life receive the goodness you are looking for.
Ẹ bá ń gbélé wọn lọ́wọ́.
Give it unto them.
Ẹ bá ń ṣàánú ayé wọn.
Have mercy upon them.
Ayé rẹ ò ní.
Your life will not suffer again.
Jésù. Ṣèbó ló fẹ́ tú ìdè ni?
Jesus, you say you want to loose.
Ṣèbó ló fẹ́ já ìdè ni?
You say you want to break bondage.
Wọ́n mà ti dé, Olódùmarè bàbá mi.
They have come unto you, Jesus.
Wọ́n mà ti dé, fagbára rẹ.
They have come to you, Father, show your power.
Àwọn èèyàn ti dé, ó yá, ṣe ìyanu sẹ́.
Jesus, these people have come, do miracles.
Fara rẹ ó rì lọ́wọ́lọ́wọ́.
Show yourself right now.
Ayé yìí kó gbàre láyé.
May your life receive goodness.
Bàbá Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́ bàráyé kọ̀, gbére ayé mi jáde. Ó yá, Olúwa o, mo rán ọ níṣẹ́. Mo rán ọ, Olúwa o, bàbá, mo bá ọ sọ̀rọ̀. Ẹlẹ́dàá mi, bàráyé fẹ́ bàráyé kọ̀, gbére ayé mi jáde. Ìyà yìí ti tó.
This problem is enough.
Ẹ̀gàn yìí ti pọ̀ ju, Olódùmarè.
This reproach is becoming unbearable.
Ó yá, gbà yí àwọn èèyàn yìí.
Father, take the life of these children.
Ó yá, jẹ́ kí ayé wọn kó rí ìyanu ńlá.
Let their life receive great miracle.
Jésù. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Báráyé fẹ́ báráyé kọ̀, gbére ayé mi jáde. Olúwa o, mo rán ọ bàbá mi o. Olúwa o, Jésù, mo bá ọ sọ̀rọ̀. Báráyé fẹ́ báráyé kọ̀, gbére ayé mi jáde. Báráyé fẹ́ báráyé kọ̀, gbére ayé mi jáde. Ó yá, báráyé fẹ́ báráyé kọ̀. Ó yá, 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 ó yá. Báráyé fẹ́ báráyé kọ̀, gbére ayé mi jáde. Bàbá, báráyé fẹ́. Jésù. Bọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí ẹbí kọ̀, gbére ayé mi jáde. Bá mi ẹbí Fẹ́ bàráyé kọ̀ gbére ayé mi jáde, Olódùmarè.
Báráyé
Fẹ́ bàráyé. Báráyé fẹ́ bàráyé kọ̀ gbére ayé mi jáde bà mí.
Báráyé
Ah! Báráyé fẹ́ bàráyé kọ̀ gbére ayé mi jáde.
Báráyé fẹ́ báráyé kọ̀ gbére ayé mi jáde.
Báráyé fẹ́ bàráyé kọ̀ gbére ayé mi jáde ó yá.
Báráyé fẹ́ báráyé kọ̀ gbére ayé mi jáde.
Báráyé fẹ́ bàráyé kọ̀ gbére ayé mi jáde.
Báráyé fẹ́.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin mélòó lẹ ti wà ní òru?
How many people are there in the midnight?
Ẹ̀yin mélòó lẹ ti wà ní òru?
How many people are there in the midnight?
Ẹ̀yin mélòó lẹ ti wà ní òru báyìí?
How many people are there in the midnight now?
Mo fẹ́ sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkan.
I want to speak. I want to speak into somebody's life.
Ẹ̀yin mélòó lẹ ti wà ní òru báyìí?
How many people are there in the midnight now?
Mo fẹ́ sọ̀rọ̀ àṣẹ jáde.
I want to speak a word of authority that will come unto your way you are.
Èyí tí ò wá bẹ́ẹ̀ bí tó wà Ẹ̀ ta ló ti wà lóru?
Where is there in the midnight?
You are the midnight now. Say, "Pastor, why then?" But I'm just want to speak a word to you to know that there is a God.
Mo fẹ́ sọ nǹkan ní kẹ́ lè mọ̀ pé Ọlọ́run wà.
Ẹ ọ̀hún kù ìṣẹ́jú 3 láti wọnú òru lọ.
Or
Okay, ó kù 3.
It receive 3 minutes.
Yes, I know that you are at midnight. Ó kù 3 minutes láti wọ. Ẹ yẹ ká gbórúkọ máa sọ̀rọ̀ àṣẹ yẹn jáde. Ọ̀rọ̀ àṣẹ yẹn á wà bọ̀ níbi tó wà yẹn.
I will speak that word of authority and will come to meet you wherever you are.
Ọwọ́ ọ̀rọ̀ àṣẹ yẹn á bẹ̀ níbi tó wà yẹn.
That word of authority will come onto your life and meet you where you are.
Ogun tó ń jà ọ́ yóò dogun ìgbàgbé.
That problem afflicting you will come to pass.
Ogun tó ń jà ayé ẹ yóò dogun ìgbàgbé.
That problem afflicting you will become a story.
Ìgbédìde rẹ yóò sì ṣẹlẹ̀ lójú ẹsẹ̀.
And you will be raising up immediately.
Ayé á sì mọ̀ pé ó ní Ọlọ́run lórí ayé ẹ.
And the people will know that you have God in your life.
Ní orúkọ Jésù sí Násárẹ́tì.
In the name of Jesus.
Yíkabakasa tó bẹ̀kẹ́tẹ̀ yaba. Wàyé kíde andadi awusara bakatalia. Gbogbo èyí tẹ fẹ́ wọnú òru lọ báyìí láti wọnú àárọ̀ lọ.
Everyone going into midnight now.
Líbarú sata. Mo gbàdúrà, ọwọ́ ẹ̀ kó gbàgbára ìṣerere.
May your life receive that great thing.
Ohun ńlá tí ayé ò rí kó farahàn lọ́wọ́ ẹ̀.
What people will see come to your life.
Ó yá, gbà á.
Receive it.
Ní orúkọ Jésù, gbà á.
Receive it.
Ó yá, gbà á.
Receive it.
Gbà ohun ńlá yẹn.
Receive it.
Gbà ohun ńlá yẹn.
Receive it.
Gbà ohun ńlá yẹn.
Receive it.
Ní orúkọ Jésù, gbà á.
Receive it in the name of Jesus.
Kàdáyà gàbà, ó gbúdọ̀ jìyà rẹ̀ mọ́.
You must not suffer for that thing again.
Ní orúkọ Jésù, ó gbúdọ̀ jìyà rẹ̀ mọ́.
You must not suffer for that thing again.
Líbàtàtà ojúmọ́ rẹ̀ mọ́ bọ́.
A new dawn has come unto your life.
Ìkà ojúmọ́ rẹ̀ mọ́ bọ́.
A new dawn has come unto your life.
Ní orúkọ Jésù, ó yá, gbáre yẹn.
Receive that good thing now.
Gbogbo tó ń fi òru ṣẹ́nu ayé rẹ lónìí.
Everything doing in the midnight may it becomes valid.
Ó yá kó di asán. Gbogbo alágbá tí ń jà ọ́ lólè lóru.
Every power stealing May God take it away from you.
Kólúwa kó mú mọ́lẹ̀. Kólúwa kó mú mọ́lẹ̀.
May God shake We see that See that miracle.
Ó yá, rí ìyanu. Ó yá, rí ìyanu. Ó yá, gbàgbára.
Receive that power.
Gbàgbára.
Receive that power.
Ojúmọ́ rẹ kó mọ́ bọ́.
A new dawn comes to your life In by tomorrow's morning.
Láàárọ̀ ọ̀la. Nígbà tó jùmọ̀ bọ́, ó yá, gbọ́ ìròyìn ayọ̀ tó lágbára.
Receive that good news.
Láàárọ̀ ọ̀la. Tí ojú bá má ti mọ́.
Tomorrow's morning. When the new dawn is receive that good news that is powerful.
Ó yá, gbọ́ ìròyìn ayọ̀ tó ní agbára. Sọ pé mo gbà á.
Say, "I have received it."
Sọ pé yóò ṣẹlẹ̀.
Say it becomes reality.
Torí pé Olúwa ti ń pèsè ẹ̀.
Because God is preparing it.
Already kémi tẹ̀ tó sọ.
Because before I even say now it becomes reality.
Náà ìfarahàn ẹ̀ ló fẹ́ ṣẹlẹ̀. Ní ìgbà tójúmọ́ mọ́ lọ́la.
When by tomorrow when you see a new dawn tomorrow, good things will come.
Bá rójúmọ́ tó ti mọ́. Ire á wọlé wá. Wàá gba ìròyìn ayọ̀ yẹn.
You receive that good news.
Kó rí bẹ́ẹ̀ fún ẹ.
It is so.
Kó rí bẹ́ẹ̀ fún ẹ.
It is so.
Kó rí bẹ́ẹ̀ fún ọ.
It is so.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù.
Ó yẹ pé orúkọ Jésù.
Now call the name of This is my hand.
Ọwọ́ tèmi rèé, Olódùmarè, gbogbo ènìyàn. Fi ńlá fún èmi náà.
Father, give me good things.
Ó yá, fún mi.
Give me great things.
Give me that thing that I'm looking for.
Give me great things.
Ṣé o yẹnu ayé mi?
Give me great things.
Ṣé inú àdúrà ilé mi? Ṣé inú àdúrà ilé fún mi?
Give me Do it in this prayer.
Ṣé inú àdúrà ilé fún mi? Ṣé inú àdúrà ilé fún mi? Má jò dì mí. Inú eléyìí ni kò yanjú ọ̀rọ̀ mi.
Do it right now.
Tóró máa ń gbọ́.
Do it right now.
Torí kò ń gbọ́ràn.
Because you can.
Olúwa ṣe bẹ́ẹ̀.
Father, do it.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Àmín. Ṣàmín dáadáa.
Amen.
Ṣàmín dáadáa.
Amen.
Ẹ o. Olúwa, mo òróró ẹ sí máa gbọ́ ọ̀rọ̀ kó bà lé òróró yẹn.
God has sanctified this oil.
Oil. Gbogbo ibi tó bá ti kàn kó gba ìyanu.
Wherever it touch receives glory.
Gbogbo ayé tó bá ti kàn kó gba ìyanu.
Wherever life it touch receives glory.
Gbogbo ayé tó bá ti kàn kó gba ìyanu.
When we say where life it touch receives glory.
Gbogbo ayé tó bá ti kàn kó gba ìyanu.
Wherever life it touch receives glory.
Agbára jíǹde kó wọnú òróró yẹn lọ.
The power of resurrection come unto it now.
Ní orúkọ Jésù, kó mórí wá bá ẹ.
In the name of Jesus, bring good to you.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus.
Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù. Hallelujah.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Just put in mind that the prayer continue tomorrow.
Ẹ jẹ́ ká mọ̀ pé àdúrà yìí ó ń tẹ̀síwájú lọ́la.
I will not say I'm coming by midnight.
Mi ò ní ní mò ń bọ̀ ní òru.
I will not. I'm not going to say that.
Mi ò sọ bẹ́ẹ̀.
But you can see, àdúrà la wà.
We are in prayer.
So ẹ lè rí mi o.
You can see me.
It depend. So I will not say that's why I get notification, get notification, get on Facebook, YouTube. So I know that you have to sleep. Àṣé mo kí pastor ṣe kí n máa ṣọ́ yín nìyà. Ẹ mi lè sọ mi ìṣèlérí.
I'm not making promise.
But ẹ kọ́ ni mo lè àdúrà èmi náà lè fẹ́ gbàdúrà. Hallelujah.
I want to pray.
How can I do this? Can I do this tonight?
Báwo ni mo ṣe lè ṣe léyìí ní àṣálẹ́ yìí?
I'm thinking of doing it. Okay. Even though I'm not coming on Facebook. First, I want you to, if, so it's Facebook, you can get notification, except when I send the thing out on Zoom, and you can click on. And I don't have everyone's number, except if I posted it on Facebook, you know that I'm on Zoom. Okay, don't worry, I'll do that on Zoom tomorrow. So, but today, if you just get notification, if you want to, if I do 20 minutes, I can't promise. But you know, I do. I say this week is a prayer week. Àdúrà kó máa lọ ni, kó máa lọ ni, kó máa lọ ni. Hallelujah.
Amen.
So I will not say baby. The Lord Jehovah God will help us in Jesus' name.
Jésù yóò ràn wá lọ́wọ́.
I'm going to be here for the Bible study.
Máa wà ní Bible
But I probably don't take much time.
A ò ní pẹ́.
Just much, little, little, little.
Kékeré la ó ṣe.
I don't want to cancel it.
Mi ò fẹ́
Little. We just talk, talk.
Mi ò fẹ́ ní kí a má ṣe ṣùgbọ́n a ó ṣe.
So we just little and we share the grace. So if let's see what is going to happen at midnight.
Ẹ ká nǹkan tí ó máa ṣẹlẹ̀ ní òru.
And also the Lord Jehovah God will help us in Jesus' name.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Our fasting, our prayer still continue. And the Lord Jehovah God will answer you in Jesus' name.
Amen.
And by God's grace, God give me grace, I will do prayer of agreement. But I'll probably do that prayer of agreement on Zoom. Because if I do it on Facebook, people that want to leave will leave quickly. So I can, for those that are there, it's there that are there. Those that want to listen, they will go. They can go on their own business. So I'll only do that on Zoom if I want to do the prayer of agreement. So I know that those that are there, they want me to agree with them. And let's see how it's going to work. And the partner that our prayer is tomorrow. Partner. If your partner, our prayer is tomorrow. I say it. I don't throw anyone away. Olúwa me, Olúwa ní kí n má lé anybody. Ẹni tí ò ní lónìí, tí ò lè part anything, ó lè part lọ́la. So mi fi ẹni pé tó bá sí, if your only thing I know, I have a list that I send message to. That's they can know. But that's why I will not send anybody away. If you can get, that's the number there, the Zoom number. If you want to come in, come in. If that's you. So I'm not sending anybody away on that. It's up to you. But I'll do that on Zoom. And the Lord Jehovah God will bless you in Jesus' name. So God bless you. Thank you for being here. The Lord Jehovah God will bless you. Kó rí k'Olúwa kó fi àlá ìjìnlẹ̀ hàn ọ́.
Amen.
K'Olúwa kó bọ́ ọ sọ̀rọ̀.
May God speak to you.
In the name of Jesus.
Amen.
In Jesus' name we pray.
Amen.
I believe those that don't understand English, that don't understand Yoruba here today.
Mo gbàgbọ́ pé àwọn tí kò gbọ́ Yorùbá wà níbí
My brother is here, is interpreter. The Zoom ID is there. I've made the Zoom ID. Look at the thank you, Lord. Zoom ID. Look at the Zoom ID is there. I only say it is there. Look at it. Look in front of you. What you is there. So I believe those that don't understand Yoruba also, you're able to go along with us today.
Gbàgbọ́ pé àwọn tí kò gbọ́ Yorùbá tòótọ́ ẹ lè lọ pẹ̀lú wa lẹ́nu.
You are going. You flow along with us. You flow.
Ẹ lọ pẹ̀lú wa lẹ́nu.
You understand what we're talking about, right?
Ẹ gbọ́ ohun tí à ń sọ.
So the Lord Jehovah God will bless you.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Or the Lord Jehovah God will do great things.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
More you invite your friends, the more you show yourself you want to pray, the more by God's grace has given to me, I'll make myself available. You have to show yourself you want to pray. Ẹ láti fara yín àpẹfẹ́ gbà. Or I sit down, I pray myself. I need a prayer too. The Lord Jehovah God will bless you. So see you then. God bless you. See you by 7:30. That God bless you. In about few, we just talk a little bit and we go. And let's see what's going to happen at midnight. God bless you. Bye bye. Thank you. God bless. Bye bye. And thank you, sir. God bless you. Ẹ ṣé o. Ó dàbọ̀. Olúwa ẹ ṣé. Olúwa